Sell it, and then whatever I'm able to bring home, we will use to feed. That was what he went through as a child. He said, 10 years I not see mommy. Imagine if the mother was there. At least one or two kobo kobo, addition would have been there to support. Even if as a mother you can't even bring in any money, but at least the moral and the emotional support to a child will be there. Baba was able to give account of all the schools that Mohbad attended. And he mentioned the primary school, the secondary school. He attended two secondary schools. The father was able to say it offhand without even taking time or pause to think about "Ah, kí tiẹ̀ lorúkọ school tọmọ mi ń lọ yẹn gangan gan." You know, that kind of thing. He was able to mention it. Now, there was a time on each platform we were able to reach out to a Muslim cleric. I think the Alfa Adini of a mosque in Ikorodu, something like that. The chief Alfa there. And that man was also, he also taught Mohbad in school, and he gave his own narrative of Mohbad when he was teaching him. And then he said Mohbad was a bright student in school to the extent that he was even made a prefect when he was in the junior class. For you to know that Mohbad kì í ṣe ọmọ burúkú, ọmọ aláàánú ni, ọmọ tí oh, he's a smart and intelligent chap. He's a smart and intelligent chap, loaded with talent, loaded with things for the future, loaded with love. Love. He said, "I don't know how to hate." Kì í ṣe pé Mohbad ò mọ̀ yìí pé frenemies ni gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́, but ẹ̀dá tí Ọlọ́run dá is the nature to love. He cannot hate. He said it in his interview. So gbogbo nǹkan tó ṣe yẹn, he knows about it. He knows that people are not truly his friends, but kádà ìṣẹ̀dá ẹ̀ kò fún ní agbára láti kórìíra ènìyàn. And probably that was what he saw, according to people that said he met his mother in a party, and that was how they started communicating again. He doesn't know how to hate. Kò ríro pé, ah, màmá mi tó ṣe, ó ṣàwọ̀ pé that spirit in him is the spirit of love. And what is love? God is love. Ọlọ́run ló ń darí ọmọ yẹn. So let me go back to his story. He said, that man said he was an excellent student in school to the extent that he was made a prefect at a junior secondary school. But I got to a time Mohbad was not coming to school. And he was like, why? What happened to this guy now? Why is it? And when he traced him, checked him, and went to ask at home, he realized that the father couldn't afford to pay the school fees of that school. And the father had withdrawn him probably to another school. And I think that is where he finished. And if we are all conversant with this Mohbad story, you will realize that even at the initial stage when he died, a school somehow posted his WAEC or NECO results. It was posted on Facebook, and we saw that he cleared all his papers at one sitting. And remember, this is a child that there was nothing at home. This is a child that was still doing carpentry job anytime he closes for school. This is a child that afterwards he still goes home, makes kolo, sells it, and bring money to the family just to assist the father. Now, as if that was not all, he said, stepmother no care. And I still look at that issue and it pains me a whole lot. If you know that you have a single father or a single mother somewhere and you want to have any relationship with them, I believe that you need to have the same love you have for that person, you should have for the person's child. Knowing fully well that you already know that this person have children before you came into their life. How can you say you love the father and you're treating the son of the man harshly, badly? It is wrong. Tó bá fẹ́ fẹ́, o ti mọ̀ pé lọ́mọ lọ́wọ́, marry him with the children. Show love to. If you can't, it's better you don't start it. Nobody is forcing you into it. You can't say I love you only and I will no, I don't love your children. Kò lè work.
So it made me to also sit down and think that ká ní stepmother àkọ́kọ́ yẹn, tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣe normal, if she was a loving person, tó bá ti kọ́ àwọn ọmọ yìí mọ́ra, she would have been the one to that this Mohbad would have showered all his love on at that point, because he will see that woman pé ìyá tó tọ́ òun lélẹ̀, and all this pé mo ṣẹ̀ ń wá ìyá kan káàkiri will not be there. Ìyá yẹn ò bá máa gbádùn ní ìsìn if she had done that. But ṣe mọ̀, this I don't care attitude, ọmọ mi kọ́ kí something something. Ìyẹn tún kọjá. Ó wá ní the most painful part of it is that he said, "My brothers are hungry. My brothers are hungry. We need to solve this poverty issue. We need to solve this financial issue." And he started working láti kékeré. Ṣé èèyàn tó wá struggle bẹ́ẹ̀ yẹn, struggle bẹ́ẹ̀ yẹn, struggle bẹ́ẹ̀ yẹn, struggle bẹ́ẹ̀ yẹn, ó wá jẹ́ni tó hit ẹ̀, tó ra ilé 170 million at the age of 26? Ẹ jọ̀ọ́, ṣé ẹni yẹn ò deserve kó gbélé ayé? Ṣé ẹni yẹn ò deserve kó gbélé ayé? How many of us can afford 170 million apartment? Ẹni tó ń ṣiṣẹ́ lójú méjèèjì gan pàápàá, tó jẹ́ pé ọkọ àti ìyàwó náà jọ ń ṣe, difficult to have such a thing. Ọmọ kan wá bá nìkan sáré gbogbo ẹ̀. That no, ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́, ó tún deposit owó mọ́tò and things like that. Ẹ wá ṣé is it this kind of person that does not deserve to live? Remember, at the age of 26, Mohbad was feeding almost 15 people living in the same house with him. Ọmọ 26 years old kó máa feed èèyàn 15. That is the ones that we know that are living with him. Àìmọye àwọn tó máa wà ń tà tó jẹ́ pé they cannot live, they depend on him to survive in one way or the other. Ṣé ọmọ yẹn ni ò deserve pé kí gbogbo ayé protect ẹ̀ to live long? Eh? To me, I looked at his life, though short, but it's an impactful life. It's a life that we need to, there's a whole lot of stories that we can learn from his life. There's a whole lot of stories. Ṣé ẹni tó ń ṣe dáadáa, tó ń wá kí family dá, ṣé òun ni ò yẹ kó gbélé ayé? Ṣé àwọn tó wá ń ṣe ibi, ṣọ́wọn ló wá yẹ ká máa protect ni? Ẹ ṣùgbọ́n ó ti wà láti ilẹ̀ náà, ó ti wà láti ìgbà Jésù Kristi. Ó sọ pé ẹ kan Jésù mọ́ àgbélébù, ẹ fún wa ní Barnabas àbí Barabbas ni, ẹ fún wa ní Barnabas olè. The world wants evil. That is what they want. Kọ́lọ́run kó ṣàánú fún wa ni, kó má jẹ́ ká tẹ́ní tìkà. And it's so painful that out of 15 people in the same house, nobody can stand for him. Nobody. Ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n ò jẹ nínú oúnjẹ rí ni? Ṣé wọ́n fẹ́ sọ pé wọ́n enjoy any memorable moment pẹ̀lú ẹ̀ ni? Ṣé wọ́n fẹ́ sọ yí pé kò help wọn in one way or the other ni? Kí ló wá ṣẹlẹ̀ gangan? Òun la dẹ̀ ń sọ, it's close to 10, 8 months if not more, that what happened. Nobody is blaming anybody. We just want to know what happened. Èèyàn ṣáà tí ká ló sùn ó gbójú oorun dójú kú ni is another thing. But tó bá gbójú oorun dójú kú, there won't be issues of blood. Where is the blood from? What really happened? And you keep changing narratives, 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 narratives. Even if the whole world does not deserve to know what happened, the father at least deserves to know what happened. He's the father of the child. So thank you so much, the host. Mo rí pé ẹ ṣe àwọn kọ̀ọ̀kan lọ and thank you.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run láì lọ ṣe owó òṣìṣẹ́ Ẹ ṣe gan.
All right. So before I still just love, okay, ẹ lè fún wa ní music ṣá, but I want to mute my mic.
Okay, all right.
Go.
All right, ẹ ṣe gan.
Keep pushing.
Ọba tágbà kí ló ń sọ̀rọ̀?
I'm sorry.
Ọba tágbà bá mi sọ̀rọ̀, ọmọ ìyá mi, kí ló ń sọ̀rọ̀? Unmute. Ọba tágbà.
Ọlọ́run kan o.
Bẹ́ẹ̀ni.
Etí Ọlọ́run dẹ̀. Gbogbo ohun tí Fẹ́mi Fálànà tó fi ọwọ́ ara wọn kó jọ láti ọdún tó fi wà lórí ilẹ̀ alàyè títí di àṣálẹ́ yìí, kò tó Ọlọ́run within a second tí Ọlọ́run kò tọ́ di eérú mọ́ wọn lọ́wọ́.
Ẹ ṣeun, ẹnjìníà.
Ní ìfẹ́ bá ní ìbẹ̀ wọ́n jáwọ́ nínú ẹ̀, wọ́n tẹpẹlẹ mọ́, wọ́n máa ti wọ̀n mí lẹ́yìn. Ọlọ́run á dá wọn lẹ́jọ́, gbogbo ìdílé wọn pátápátá lọ́nà máa dá wọn lẹ́jọ́ bí.
Àmín, àmín.
Ẹ ṣeun, ẹ bá mi kí Ghana.
Ẹ ṣeun sà, gbogbo Ghana kí gbogbo lè ń kí sà. Ẹ ṣeun sà.
Kẹ̀kẹ́ bá mi kí Aláàjì.
Aláàjì náà ń gbọ́.
Àlọ́kùn ìfọ́gà.
Aláàjì náà ń gbọ́, bẹ́ẹ̀ ni Aláàjì náà ń gbọ́. Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ìdílé la máa gbọ́ láti.
Àmín Ọlọ́run, àmín, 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 àmín.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àrùn tó tó fa kíkì.
Growing a business is hard. Growing a global business is
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé.
Ẹ káalẹ́ láti apá bí yìí.
Ẹ káalẹ́ sà.
Mr. Seun Agége lórúkọ mi.
Bẹ́ẹ̀ni, Agége lọ̀gá ń gbé.
Agége ni o.
Rárá sà. Bẹ́ẹ̀ni sà, ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ètò sà.
Ètò ní o, ètò ní bàbá.
Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ètò. Jẹ́rí ìtẹ̀búwá ẹ̀ jẹ́rí ẹ mọ̀ àwọn èèyàn wọ́n máa sọ nǹkan tí ò ní yẹ, tí ò yẹ kán sọ. Nígbà tó ń pòwe òwe tí ò ní lárí òwe kíní, wọ́n ní ẹ̀ta bá jẹ́ ẹ̀kọ́ à ń dárí jẹwé ni. So ṣé ńgbà tí Wùnmí ń jẹ ẹ̀kọ́ tiẹ̀, ṣé òun ó dárí jẹwé? Ṣé kọ́ ló jẹ́ tewétewé? Ìyá Mohbad gan ìgbà tó ń jẹ ẹ̀kọ́, ṣó dárí jẹwé? Ẹ́ ṣé kọ́ ló jẹ́ tewétewé? Ẹ́ ṣèbí ìyá Mohbad lè bọ́ síta ló sọ pé Jòsí kọ́ ló bí Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ṣé tóun bá jẹ ẹ̀kọ́ tewé, tóun bá jẹ ẹ̀kọ́ tó dárí jẹwé ni, ṣó máa sọ yí pé Jòsí kọ́ ló bí Mohbad? Ní public, ní general, tí ó bá the world, ní gbogbo tó ń gbọ́ nǹkan tó ń sọ kọ́kọ́ pé ṣé Jòsí mọ̀ pé ṣé Jòsí mọ̀ gbà tóun lóyún sínú, lóyún Mohbad sínú? Ẹ ṣé òun dárí jẹwé? Àwọn pípù tó bá ń sọ̀rọ̀, ṣé wọ́n mọ̀ pé àwọn kan wà tó mọ̀rọ̀ gbọ́jà wọn lọ ni? Ṣé àwọn mọ̀ pé àwọn mọ̀ táwọn bá sọ pé àwọn mọ̀rọ̀ gbé kalẹ̀, ṣé wọ́n mọ̀ pé àwọn kan wà tó mọ̀rọ̀ gbọ́jà wọn lọ ni? Ẹ àwọn èèyàn bá ń gbọ́, wọn bá ń túmọ̀ ẹ̀ náà. So ṣé wọn dárí jẹwé? Ìgbà tádúrà gan kátó wá sọ pé bóyá pé àdúrà fi rẹ̀ lẹ̀ èpè mú un. So ìgbà tádúrà sọ
Ẹ jọ, kí ni username ọmọ àyè ní orí Facebook?
Òun jẹ́ òun ò ṣe alọ́ba bàbá.
Yá kí ẹ sọ.
Tá a fi lè get ẹ̀, lè get the program ẹ̀.
Q Okay, QHTV Accra. QHTV Accra. Àwọn obìnrin pé mò ń jẹun lọ́wọ́ ni wọ́n gbọ́. Perkins ọmọ orí. Báwo ni lọ? Dr. Perkins.
Jòsí kọ́ ló bí òun. So ṣé òun dárí jẹwé? Ṣé kọ́ ló jẹ́?
Ayo side now.
Just dey, I just dey my
Baálé mo ní kókó ní sẹ́ẹ̀.
Perkins Alpha, kí ló ń ṣẹlẹ̀, ọmọ ìyá mi?
Owó ní kókó handsome man mo dáhùn.
Good morning. Ó pọ̀, ó pọ̀, tuale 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 tuale, ó pọ̀.
Mo dáhùn sẹ́ẹ̀. I fall for you alone. Perkins, I your side now. Justice for Mohbad.
Ewé ó wá di pé bàbá Mohbad wá sọ pé tó bá tóun gangan lòun wà ń bá mọ̀ ẹ̀ lòun ṣe kọ́kọ́ gbòun lọ sí court, ẹ wá ló yẹ kó dárí jẹwé. Ẹ wá ló yẹ kó dárí jẹwé. Ẹ ìsìn ilé wa mọ̀ pé bàbá Mohbad abiyamọ ni. But before, ìgbà tó sáré gbé, ìgbà tó lọ sí ọmọ tí gbogbo wọn pariwo pé Jòsí ló ní kó lọ sí kíní kan, kò ń ṣe abiyamọ ńgbà yẹn. No, kò ń ṣe abiyamọ. Ìgbà tó wá yarí tọ́mọ ọlọ́wọ́ sì ní wọ́n mọ̀ pé abiyamọ ni. Ìsìn náà mọ̀ pé abiyamọ ni. Kò sí nǹkan tó jọ. Kò sí nǹkan tó jọ.
Ẹni kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Sọ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kọ́ gbẹ́jọ́ lọ court, kọ́ gbé lọ court. Tó bá jẹ́ bàbá Mohbad gangan ló wà díẹ̀, kọ́ fi wọ́n jófin. Yes, òfin ni, kọ́ fi wọ́n jófin. Because authority wọn náà ní tó máa fi embalm ọmọ, because ẹni tó embalm òkú, òun ló pa, òun ló mọ bókù yẹ kú. Yes, so tó bá jẹ́ àwọn gangan ló wà díẹ̀, kọ́ gbé wọn lọ court, kò sọ̀rọ̀ lórí ẹ̀. Pé bóyá pé abiyamọ.
Kò jù bẹ́ẹ̀.
Fọ̀rọ̀ abiyamọ lẹ̀, kó jẹ́ ká gbé abiyamọ ti sẹ́gbẹ̀ẹ́ kan.
House, ẹ má bínú, house, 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 ẹ má bínú níjọba ẹ rẹ̀ yẹ ká gbọ́kàn sí Perkins fẹ́ sọ.
Perkins, àwọn dájú wa ní kápẹ́ tó sọ. Ó yà pé ìwé ìjọ ní ṣúàbì because wọ́n dọ̀ wọ́n láti ṣe.
Tí bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bímọ, ọmọ ló máa sí. Ifo gan, ẹni tó bímọ gbà mí gan, òkú ẹ̀ gan, òkú ò kì í yẹ. Ẹni tí ò bímọ, òkú máa ń yẹ jẹni tó bímọ lọ. Yes.
Ìkàlẹ̀ tún sọ yẹn o.
Tó kú sókú òyẹ ni. Ṣé kò káàkiri ọmọ péjọ ọmọ kékeré? Ta ló kú Nàìjíríà tí kú yẹ báyìí rí? Ta ló kú Nàìjíríà tí òkìkí ẹ̀ tọ̀ rí? Ṣé Mohbad nìkan lẹni tí ó ní popular, ẹni tó popular, lẹni tó jẹ́ musician, tó jẹ́ kíní kan, tó jẹ́ kíní kan ní Nàìjíríà tó máa kọ́kọ́ kú ni? Àmọ́yé àwọn èèyàn tó ti kú náà. Ó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́yé àwọn èèyàn tó ti kú bẹ́ẹ̀, àmọ́yé àwọn èèyàn tó ti kú náà. So àti náà tó kú kí ṣe ṣọ́ọ̀kì, ṣé ìgbín òkú ni àbí kí ló kọ́ wúmà yìí?
Ẹni kí Perkins gbójú ẹ gangan síbẹ̀.
Kú, àmọ́yé àwọn èèyàn tó ti kú tó
Ọba tágó mi fọmọlọ́mọ lẹ̀. Ah.
Girlfriend Perkins ni Perkins lò.
Àwọn ẹ̀jẹ̀ ti gbàgbé ẹ̀.
Àtúbẹ̀ lọ fi pariwo ẹ̀ tó ti lọ, tó ti táwọn yẹn ti gbàgbé ẹ̀. Tí bá ṣe lè bó ní bó ṣe jẹ́, Ọlọ́run sọ wípé Ọlọ́run fẹ́ fi kí nǹkan ṣe nǹkan kan bẹ̀ ni Ọlọ́run fẹ́ fi jẹ́ fi tú àwọn àṣírí kan ni. So kò kí nǹkan tó jọ gbogbo ya kí bàbá gbàdábì ẹ kọ́ sọ pé abiyamọ kọ́ ro ta abiyamọ kíní kan kíní kan, kò sọ̀rọ̀ abiyamọ kọ́ gbá abiyamọ pẹ̀, kọ́ bí abiyamọ pẹ̀. Táwọn bá fẹ́ kọ́ ro ta abiyamọ ni àwọn òṣìṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ no, wọn òṣìṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀. So kíyàwó ìjáde síta kó wá sọ nǹkan tó ṣẹlẹ̀ tó bá ro ta abiyamọ, kò sọ̀rọ̀ abiyamọ ń bẹ̀, ó ti kọjá ọ̀rọ̀ abiyamọ. Ibi tọ́rọ̀ dé sí, ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ abiyamọ. So ọ̀rọ̀ ti kọjá ọ̀rọ̀ abiyamọ, kò sọ̀rọ̀ abiyamọ ń bẹ̀. So kọ́ da ẹjọ́ bó bá ṣe tọ́, kọ́ gbẹ́jọ́ lọ kóòtù, kọ́ da bó bá ṣe tọ́ ni. So nǹkan tá a dúró lé lórí nìyẹn. Ṣèbí Fálànà ò jáwọ́. Yẹ̀yẹ́ yẹ̀yẹ́ tó fẹ́ ṣe ló fẹ́ ṣe, yẹ̀yẹ́ tó fẹ́ ṣe, orí burúkú tó ń tẹ̀lé ẹ̀ kiri, òun ló fẹ́ ju ló fẹ́, òun ló fẹ́ tẹ̀lé ẹ̀ débi tó bá ti ba orúkọ ara ẹ̀ jẹ́, orúkọ tó ti ń build over 20 years tó ti ń build bọ̀. Láàrin ìṣẹ́jú kan, láàrin ọdún kan, orúkọ yẹn á bàjẹ́ tí ò mọ̀ kankan. Ó jẹ́ kó máa tì í lọ, ọmọ yẹn àtètè yọ wọ́n bẹ̀ kó lóun ò ṣe mọ́, kó lọ.
Relieves very dry, itchy skin in just 60 seconds. Aveeno Skin Relief Moisturizing Lotion.
Stimorol, flavor the moment.
Kọ́ lọ wá lọ́ọ̀yà mi fún ẹ. Wo, ẹ jẹ́ kó máa bẹ́tò lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Okay, sir. Okay, sir.
Bọ́sẹ̀ tó ń jáde, Bọ́sẹ̀ tó ń pe àwọn family Alọ́ba. Ìgbà tí Àdúrà dìsónù tó dìsónù Alọ́ba pé kò kí ń ṣe bàbá òun, kò jáde ńgbà yẹn kó pè wọ́n o, kò pè wọ́n o. Ṣé bóyá kó pè wọ́n ni pé à ọmọ yìí ó mọ rìnrìn kúrò, ó mọ sọ̀sọ̀ kú sọ, ẹ bá wa bá a sọ̀rọ̀, kò pè wọ́n gbà yẹn. Bọ̀ ìgbà tí Alọ́ba wá ní pé anybody tó bá mọ̀ nípa ẹ̀, káwọn tó ń court kán lock ẹ̀ up, ìgbà yẹn ló wá ríbi jáde láti mọ̀ pé wọ́n pé ẹ ó fẹ́ tẹ ọmọ òun mọ́lé. Imagine àwọn ọ̀rọ̀ aláìlọ́pọlọ ẹ bọ̀. Kò lè dùn mí fún, kò lè dùn mí fún. Ẹ lè fi relationship yá àtọmọ wé bàbá àtọmọ láéláé. Ó wá ṣe mí kàyéfì pé ìwọ yìí gangan ò wá dóńdó ìyá, ó dóńdó ìyá. Meanwhile, àdúrà yẹn, ó yẹ kó lè máa yé pé assuming pé kìí ṣe Mohbad ló kú, àdúrà ló kú. Ṣé the same way tí ìyá Mohbad yìí tó fi ń against ikú ọmọ yìí, iná ló máa against òun? But àwọn people yìí, wọn lọ́pọlọ, wọn ọ̀rẹ́ anybody láti advice wọn torí tọ́rọ́ kọ́bọ̀ tán fẹ́ jẹ́ owó tó lè ní tán, tó lè má jẹ́ nǹkan kan, tó lè kú lẹ́sẹ̀kẹsẹ̀. Ìgbà tó ń lé owó, tó ń gba ọ̀nà ìbúrú, ọ̀nà èké, ọ̀nà àdàlẹ̀ tó fi ń wá owó, kí ló fún ẹ ní evidence pé tó bá rówó yẹn tán, àbówó yẹn tẹ̀ ẹ́ lọ́wọ́, wàá rẹ̀mí fi lò? Mohbad ní lónìí, ẹ wo iye billions of naira tó fi ra lé yẹn. Unfortunately, bọ̀bọ́ yóò ní advantage láti lo ilé yẹn for ó gbé bẹ̀ fún 6 months.
Ó kú gan, wọn tó ń sin òkú yẹn sínú ilé tó fọwọ́ ara ẹ̀ lára, tó fi ogún ara ẹ̀ rà. Èló ló deposit tó fẹ́ fi ra mọ́tò kan? Ẹ njogún mọ́tò ẹ fún ìṣẹ́jú kan, ẹ̀yin ajogún ajẹbíríkì, ẹ wá insist, ẹ jòkó lógún ológun tó jẹ́ pé ogún tó jẹ́ pé ní ẹni tó ṣe wàhálà ẹ̀ tó ní ogún yìí kò rẹ́mi lò ó, ẹ̀yin jòkó, ẹ̀yin fàyà tì. Ọlọ́run máa dáa fún gbogbo yín o, gbogbo yín pátá, gbogbo anybody in one way to the other tó mọ̀ nípa ikú bọ̀bọ̀ ọmọ ológun Ọlọ́run máa fi rọ́pò pẹ̀lú ògo Ọlọ́run. Àrọ́bíṣì ni náà ọlá pé kò sí wọn kan nílùú Nàìjíríà tó yẹ pé ó wà right. Ẹ kàn ẹ tẹ bá ti lówó, ẹ máa fọlọ́, ẹ máa ẹ fi ẹni tí ò ní, ẹ máa fọlọ́ ọwọ́ lágbáyàn lójú. What for? What for? Ẹ̀mí tẹ́ gbé sọ́run náà la gbé sọ́run. Ó yẹ n tó yẹ kó yé yín pé ní tí gbogbo wa bá kú tán, àtòkò olówó àtòkò olòṣì, kò sí kankan tó yàtọ̀ síra wọn. Kán sì fi pósí tí 1 trillion kán fi sin ẹ, kán fi sin ẹ. Space tí wàá gbànú lẹ̀ tó wọ̀ sùn ẹ, iná lẹni tí ò ní kankan tán fi pósí 5,000 náà ló space yẹn lòun náà máa gbà. Ẹsẹ̀ 6 yìí náà ni, kò jù bẹ́ẹ̀ lọ. So kí wá ní tí kí wá ló ṣẹlẹ̀? Kí ni tá à ń bá káàkiri? Kí ni tá à ń lé káàkiri? Kí ni tá à ń lé káàkiri tó yẹ pé ní ìbẹ̀rù Ọlọ́run ò tẹ̀ sí lọ́kàn anybody? Ẹ ti believe pé gbogbo ibi tẹ́ bá dé, gbogbo kò tẹ́ wà yẹn, agbára yín ló débẹ̀, ọgbọ́n yín ló débẹ̀. What for? Solomon, kò sí bí èèyàn ṣe lè ní ọlá tó lónìí nílẹ̀ òní tó mọ̀ ẹ́, kò sí bó ṣe lè lówó tó, kò sí bó ṣe lè lọ́lá tó, kò sí bó ṣe lè ní lókìkí tó tó lè tó ti Solomon, torí ó tọrọ ó pẹ́lọ́ ń dá yẹn lọ́lá nínú àwọn prophet, òun làkọ́kọ́ kí Joseph tó tẹ̀lé. Ọba ni, olówó ni, ọlọ́lá ni, onípò ni, ní tó wù ló ń pè ránṣẹ́ ibi tọ́lọ́ ń dá lọ́lá dé. Òun dààmú lónìí ṣe bá ànábì Ọlọ́run kátó aláwa tá a jámọ̀ kankan ká mọ fi pé bí àbí alágbára kan láti mọ fàyè mọ́yà, láti mọ wáyé mọ́yà. It's unfair. That's so bad. That's so bad. Tẹ bá pa wá lónìí, tẹ tó wá pàjọ kejì àti bọ̀tán yín, ojú tì yín, ṣíọ́ yín, ṣíọ́ yín. Ẹ máa wówó ní kókó káàkiri, ẹ máa lépa ẹ̀mí ẹ̀ káàkiri. Tẹ bá pa tán, ẹ tún pa ẹ pa sàárì ẹ̀. Agbára kílẹ̀ ní tẹ̀lé tọwọ́ ọmọ yín bá sọ tá ń gbìyànjú fún yín tó ní tọ́bi òṣòro. Kí ló fún yín evidence pé ẹ máa dọ̀la? Àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀, kí ló fún mi evidence pé màá sí dọ̀la? Ìjà ìwò la ní pé a máa padà sínú ilé tí bá ṣe pé ká máa bẹ Ọlọ́run ọba tó dá gbogbo wa kó má pa á kékeré. Ẹ̀yin máa pa yẹn tó máa ẹ máa dùn tó pé ẹ ṣe tán, ẹ ṣe, ẹ ṣe nìyí, kò sí ẹni tó máa mú yín sí. Ó sì ka sókè yín tó dadó borí bọ́ bá yóò bá rí tọ̀run wò náà, tọ̀run wò náà. Gbogbo owó tẹ ní tẹ gbogbo ilé tẹ kọ́ bẹ́ẹ̀ kọ́lé márùn méjì péré ẹ̀ lè sùn bẹ́ẹ̀ níṣẹ́jú kan náà. Kó sùn bíbá kó tó sùn nílé kejì, kò possible. Yàrá kan yẹn náà ni ó ti gbà. Ó tẹ wá wo space gẹ́gẹ́ bó ṣe kéré mọ́ nínú ilé ara ẹ tó kọ́. Wo space tó pé tó bá fẹ́ sùn, space wo ló ń gbà? So o lè sùn yàrá méjì pọ̀ lẹ́ẹ̀kan náà tó wáyé pé nítorí owó yẹn wá ba ẹ báyé jẹ́, ẹ fojú everything, ẹ fojú everything, ẹ dojú everything bolẹ̀. Who are you? Who are you? Because matter yóò kọ́ mọ fọ́ mi lórí ni. Àwọn nǹkan tí ò le tó ṣe pé ní kò tiẹ̀ takùn rárá, ẹ dẹ̀ ń wòran, ẹ dẹ̀ ń dúndùn pé kò sí anybody tó fẹ́ mú yín. Ẹ ti gbàgbé Ọlọ́run ọba tó dá yín tó lè mú yín ni. Ẹ ti gbàgbé ẹjọ́ tẹ́ wọlé sùn, tán mọ béèrè ẹjọ́ lọ́wọ́ yín, tẹ́ ní lè sọ̀rọ̀, tán mọ máa lù yín páńpó, tẹ́ wọlé délé ẹlẹ́ẹ̀keje, tẹ́ tún padà wá, tíyà ọlọ́wọ́ ní pin ní ìṣẹ́jú kan sí kejì fún yín. Kí wá ní nǹkan náà? Kí ní nǹkan náà? Ẹ jẹ́ ká change o. Kò sí nǹkan kan, kò sí oore kan tọ́lọ́run dá sí orí rẹ̀ lẹ́ ayé tọ́lọ́run ò fún wa ní Nàìjíríà yìí. Àwa tọ́lọ́run dá síbẹ̀ nìkan, ọlá àtọlà tó wà lù yìí, gbogbo wa bá ṣe pọ̀ tó tán, bá ṣe sẹ́sọ̀, gbogbo calculation gbogbo wa, ó tó wá jẹ, tí ó tún ṣẹ́kù tá a tún fún orílẹ̀-èdè míì jẹ. Ibi tọ́lọ́run dá wa lọ́ládé lù yìí, Àmọ́ àwọn tó lọ ń gbé síbẹ̀ lórí àwọn nìkan náà ń lò, àwọn nìkan náà ń dá àdé. Gbogbo owó táwọn Abíọ́lá ní lánàá ó ń dà, àti Abíọ́lá àtowó ẹ̀ tó ní àwọn dà lónìí. Babangida tó lè pàṣẹ kí nǹkan ṣe tí nǹkan sì ṣe, òun dà mọ́ lónìí. Ṣé bó wà láyé tó ń ta ìwà láyé ẹ̀ tó tabajà láwọn Abíọ́lá ti kú, ṣé bí Babangida yẹn wà láyé? Tabá láwọn Abacha ti kú, ṣé báwọn Babangida yẹn wà láyé? Ta ló lè pàṣẹ fún wọn lónìí? Ó wà láyé ni ó ti kú ni. Ìtàn kí ló fẹ́ kó máa sọ nípa ẹ̀? Kò sẹ́dá kankan tí ò ní níwà bùkán lọ nídìí kan sí kejì. Bọ̀ so Ọlọ́run ti jẹ láàárọ̀ yìí ná, ó wá lọ́sẹ̀mí ẹ̀ látàárọ̀ dalẹ́, ó wá fẹ́ sùn. Ìgbà tó fẹ́ sùn yẹn, kí ló fún, kí ni ò jẹ́ kó wá sọ́pọlọ ẹ pé látàárọ̀ 14 hours tí mo tiẹ̀ lò lórílẹ̀ Ọlọ́run lónìí, kí ni tí mo ṣe? Ṣé dáadáa mi ló pọ̀ ni àbí àìsẹ̀ mi ló pọ̀ jù? Ẹ rórí ibi tẹ wà, ìṣẹ́jú kan tẹ ń lò, ibi tẹ wà iná lẹ́ẹ̀tì mọ plan 20 years, 20 years tó yẹ pé ọmọ tẹ bí gan lè mọ́ dì tọ́kílẹ̀sì pẹ́yìn tẹ bí mọ́. Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Ìbá jẹ́ pé ní àwọn èèyàn rí bí Ọlọ́run ni. Títóbi Ọlọ́run o, títóbi Ọlọ́run, ó kù sùúrù, ó kù sùúrù. Àmọ́ à ń bẹ̀ kó mọ̀jà gba yín gbogbo àtọ́lá tẹ bá wò ni kọ́lọ́ mọ̀jà gba yín ká wa. À ń bẹ̀ tòrọ́ látẹ̀ ń lọ ẹ̀ lọ síbi tó da ibi ìkàlẹ̀ fi ń ṣe káàkiri. Mo fi ń rinlẹ̀, mo fi ń dá yín lójú pàwọn ọmọ yóò jẹ́, àrọ́gbọ́dọ́mọ yóò jẹ́. Àfi tó bá jẹ́ pé nítorí ìkà lọ́lọ́run fi dá yín lókù. Àfi tó bá jẹ́ pé ní Ọlọ́run sọ pé ẹni tí n bá ti fún lówó kó mọ fi ní aláìní lára lókù. À ń fowó ṣẹ́ fi ní wá lára. Ẹ jẹ́ ká gbádùn lórí ilẹ̀ bàbá wa. Ipò tẹ́ wà yẹn, àwọn bàbá alábàbá yín àtàwọn bàbá alábàbá wa náà jà sí. Àwọn náà jàjọ òmìnira ta ní lónìí. Ìjẹ́ káwọn ọmọ ló bẹ̀ lánàá, kí lẹ̀yin fẹ́ dé bá? Ẹ wá fẹ́ lòlòkulò, ẹ fẹ́ bá ọ̀la àwọn ọmọ yín jẹ́ torí pé wà ń pò kan. I will keep saying it. Ìjọba ló yẹn gbọ́dọ̀ change. Ẹ mọ́ fàyè ní wàhálà, ẹ fàyè ní wàhálà. That's the fact. Ìbá jẹ́ pé iṣẹ́ lówó níbi táwa yìí ti gbìyànjú nínú ayé láàárọ̀ lọ́sàn-án lálẹ́ táfi ń ṣiṣẹ́ káàkiri, ṣe máa lówó jù wá lọ ni. 36 states of Nigeria, state mo ò tí dé ò tí pé mẹ́fà látara iṣẹ́ ọwọ́ mi. I can say it everywhere. Ṣẹṣẹ lówó ni tọ́lọ́n bá ti wá gbé yín sípò kan, ẹ máa fi pé bí àbí ẹ̀yin lọ́lọ́, ẹ máa dúndùn Ọlọ́run. Àwọn bàbá yín tó kọ́kọ́ dádé ẹ̀dá lánàá, àwọn alo ìpẹ̀bí yẹn àbí orí àga ọba yẹn, àwọn alólòkulò sẹ́yìn máa débẹ̀, sẹ́yìn máa débẹ̀. Ṣé ìlú tiẹ̀ máa ìlú máa gbé yín sípò bàbá yín? Ìtẹ́yìn ń wò, ìtẹ́yìn ń lò lónìí, tẹ́ bá padà wá lọ tán sán lè gbọ́mọ yín síbẹ̀. Báyìí pé ní àwọn tó ìgbà tó ẹ̀yin tó lọ tẹ́ gbé síbẹ̀, táyé gbé yín síbẹ̀, àwọn tán gbé yín síbẹ̀ jẹ́ kán gbáyé gbádùn mọ́. Ẹ máa wá lọ tán, máa tán wá lọ́mọ yín lókun táwọn máa gbé síbẹ̀. So possible ni? Impossibility, impossibility. Àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin, wọn everybody ń wọ opportunity láti kó ìlú bàbá ẹ̀. Ibi tán lọ náà kì í ṣe pọ́n lọ ṣèwọ́ ọkọ irú náà ni, bọ́ irú yẹn ṣe wọ́n ṣe ń lálùyọ́ ń bẹ̀ ju kán wà ń lu bàbá wọn lọ. Shame on you, Nigeria. Shame on us. Ojú tí ọ̀rọ̀ mi, ojú òtì mi, Olúwa ò lójú tì ní. Ẹ̀ ń dójú tì wá náà. Because kò síbi táwa yìí lè dé, gbogbo bí tá a bá jẹ́ a máa claim ẹ̀. I'm from Nigeria. Bó ṣe wò ó bàjẹ́ tó. So yín tó bá mú wa ní mind pé a fẹ́ claim lu bàbá wa, tẹ́yìn kan bá wá ń bàjẹ́, àní gbà fún yín.
A mọ̀ pé lówó tẹ́ lè fi rìn, ẹ lọ́lá tẹ́ lè fi rìn, àwọn òde ní nǹkan kan. Àmọ́ tọ́nà òbí wa ó fún wa lóhùn, ohun yẹn á dẹ̀ fi á fi attack yín, á fi correct yín tó wù yẹn gbọ́, so that a máa lè deliver fọlọ́run pé ẹnu agbára tó fún wa bí tá a lọ sí lélẹ̀. Àwọn náà gbọ́. Mo dẹ̀ ń sọ fún gbogbo yín pátá, ikú Mohbad yẹn, Mohbad tẹ́ ń wò yẹn, òró mọ́nàmọ́ná ni tí ò sí bá bálábà bọ́dẹ tó gbọdọ̀ tó gbára pa lóru, torí tẹ́ bá pa lóru tẹ́ dán wò, àfà ìbímọ yín ẹ̀rọ ẹni kẹ́ yàgàn bọ́mọ tẹ́ bá bí bá ṣe ń ga tó rò mọ́nàmọ́ná ẹni ó sì mọ̀ kú. Mohbad tẹ́ pa yẹn, gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ ń bẹ̀, ológun ọmọ yẹn lọ́lọ́mọ máa fi dì. Kíni tẹ́ ń gbé tẹ́ ń gbé, kíni tẹ́ ń gbé kí ẹ̀ ń gbé. A máa sọnù ilé, a máa sọ́ǹta, ẹ̀ ń bá fẹ́ gbìjà tó fẹ́ pa ẹ̀ pa wá. Àmọ́ lẹ́yìn ìgbà tẹ́mi bá sì wà, á sì máa sọ tiwa. Lẹ́yìn ìgbà tẹ́mi bá sì wà tí ò ti tọ́nà ẹ̀tẹ́ni tó lẹ̀mí ò ti gbà á máa sọ tiwa, á máa ké fún yín. Mo sọ̀rọ̀ sọ̀rọ̀ ní àwa níbi tá a ti jáde. My brother, ẹ wo, mo fẹ́ máa lọ sí site, a máa pàdé nírọ̀lẹ́. Thank you everyone. I greet everybody. More strength. Justice for Mohbad. No justice, no surrender. No justice, no peace. Thank you everyone.
Mayor ní sẹ́, good morning. Justice for Mohbad. Kí ló ń sọ?
Good morning. Ah, mo kí everybody o. Àtàárọ̀ mo ti wà ní comment section. Tí mo tiẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mọ́mì sọ. Ìyá mi, ibi tó yẹ kí ọ̀rọ̀ yìí ti dùn, tó yẹ pé ìyá olórí burúkú tó pera ìyá Mohbad, ó join ọ̀rọ̀ pé ah, òun ti ẹ̀ wá ikú tó pọ̀ ọmọ òun o. Kò ṣe kàtà máa sọ lélẹ̀ láti gbẹ nígbà tán ti gbé owó Mohbad fún 2 weeks àti máa ní gbogbo nǹkan tá à ń fẹ́ mọ̀ tó ṣó lórí burúkú. Ó wá ṣe wá ní dóore bàbá báyìí, kò fẹ́ kí bàbá rán Mohbad àdúrà lọ sẹ́wọ̀n, kò wá mọ fámìlì ẹ̀ pè ìwọ tó yẹ pé wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ láti bẹ̀rẹ̀, ọmọ tó bí wọ́n pa ó tún fẹ́ bá ọmọ kejì jẹ́. Báwo ni àdúrà oníṣẹ́ ní lọ sẹ́wọ̀n? Ó máa lọ torí pé ibẹ̀ yẹn tó ti ẹ̀gbọ́n ẹ̀ ni Arífá ṣe wà níbi tó wà tó rò tó ti ẹ̀gbọ́n ẹ̀ ni Veron ṣe wà níbi tó wà yìí. Ẹni tó ní fámìlì gan ti ẹ̀rí ti ẹ̀rù. A ṣe gbogbo ẹ̀ fún Mohbad ni, a dẹ̀ ṣe gbogbo ẹ̀ fún Ọlọ́run ni, torí pé tó bá ro gbogbo nǹkan tí ìyá yẹn ti ṣe, kò sẹ́ni tó máa dá sí. Bọ̀ bàbá yẹn ni wọ́n fẹ́ rán bàbá yẹn lọ sẹ́wọ̀n, ìwà láàyè bàbá yẹn bí wọn ní. Kò sí nǹkan tá a máa ṣe ojú pé ká wá fún wa ní stress, ká wá encourage ara wa pé àwọn people fẹ́ ká bá dànù. Nǹkan tó wá ń bá fún mi ni wípé iṣẹ́ tó ń ṣe nígbà tí wọ́n ṣe kinní bá àmọ́ kan tó máa ṣe ní ọjọ́ kòrónà, òun nìkan ló ń bá fún mi báyìí, torí pé a ṣì wà ní police station, wọ́n ń dára báyìí. Tàbá wà ní lọ sórí kòrónà ńkọ́, ṣé a máa sì tá máa gbọ́ pàdé ni, ṣé àwọn kan tá fẹ́ ṣe ni? Gbogbo ẹ̀ ló kàn ń mú mi ronú pé ah, a ṣì wà ní police station báyìí, ọ̀rọ̀ sì rí báyìí. Tàbá wà wà ní kóòtù ńkọ́, kí case wọn fẹ́ post sí kóòtù, báwo la ṣe fẹ́ rẹ́jọ́ dá? Ibi tí gọ́ọ̀mẹ̀ntì yẹn ti fi sún everybody nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn fi iṣẹ́ ó fi súnyàn torí pé owó tán dẹ̀ gbà, ẹ̀mí èèyàn ń lọ kò jọ wọ́n lójú. Ó sú mi o, ẹ kò sí mo parọ́ ni. Àná mo kàn wo, mo kàn kúrò ní life Aristocrat lánàá, mo kàn ń rò pé irú life wo leléyìí. Ìwọ tó yẹ pé ọmọ ẹ̀ kú ó jà fún, ọmọ ẹ̀ kú ó jà fún, báwo làwa tó yẹ pé àmọ́ Mohbad rí tó fi ń ká wa lára? Ẹ̀ ló kàn ń rún mi inú, ó kàn ń bí mi nínú. Ẹ jọ̀ọ́, máa padà join, ẹ jẹ́ sáré dá bọ̀dá yìí lọ.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè
Wo fìlà táyé èdè, mo tún lọ sórí YouTube lọ wọlé ni mo ṣáà ti rí fẹ́ fẹ́ wọ Ọlọ́run kùn pa aráàlú gbọ́ náà ní fún wálẹ̀.
Ẹ ṣe. Àmín, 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 àmín.
Ẹ báyìí lọ fún ìyá Mohbad, ẹ ní àwọ́ọ̀dù tán fún báyìí kó ta kó máa fọwọ́ ẹ̀rọ oúnjẹ pamọ́ díẹ̀ díẹ̀, wọn pé ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ló máa ń fún ọ lẹ́wọ̀n. So báyìí kó ta àwọ́ọ̀dù kó máa fi oúnjẹ pamọ́ díẹ̀ díẹ̀ kóbi má bàa pọ̀ wọn àtàdúrà àti Wùnmí àti Darosha lẹ́wọ̀n. Wàláì, tó bá wá president ẹni tó pọnú jù tó kọ̀ jù láfíríkà, àdúrà lẹ́ẹ̀kan gbé fún, kò nídìí kó dìbò rárá, ó ti wọlé láláì dìbò, ó ti wọlé. Because sir, Darosha àkọ́kọ́ fẹ́ náà rẹ̀ sọ lórí Instagram rẹ̀ ní pé "My father was late", òun lòun ẹ̀ ń bá ọmọ ẹ̀ ní local way láti lè fi dúró de àwọn family láti lè wá ṣòkú òun lòún ṣe bí ó ti fẹ́ náà rẹ̀ confess. Onígbà táwọn ọkọ̀ fẹ́ náà rẹ̀ sọ pé gbà táwọn onímọ̀ṣáì náà ti takó sí fáwọn.
Ó ní wọ́n àkì àkáǹtì, ó ní opó nǹkan ló ń sọ bẹ́ẹ̀.
Ah, irọ́ ni. Ó ní àtẹ̀bá gbogbo ẹ̀ náà, ó ní mọ́ṣáì náà ti takó sí fáwọn, ó ní kódà òun
I am here to set you on your journey for happiness.
Zindi, what are you doing? I'm investing.
Kódà òun ò fojú pósí pósí kékeré ni. Ó lóun mọ bọ́yẹ Conrad ọmọ Mohbad ti ló pósí ṣẹ̀bó fẹ́ náà rẹ̀ sọ. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ investigation, wọ́n lóde tó ta pósí, wọ́n ní Darosha kan ló ara pósí, wọ́n tún sọ pé kò sí pósí ọmọ kékeré lẹ̀, kò sí pósí àgbàlagbà lẹ̀. Wọ́n ló ń sọ fáwọn pé wọ́n gbọ́dọ̀ sí Mohbad lálẹ́ ọjọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó bá ṣe pé kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀, bàbá ọmọ tó jọ ọmọ kankan òde, ẹgbọ́n ọmọ ẹwì fún ẹ, lọ ra pósí, ẹ lọ gbé sí lẹ́yìn ẹ̀. Ẹ kí sọ àyè ìgbà tí mọ́mì mi kú, mo ń gba mo ṣe Ibo film, mo wà lóko film, wọ́n pè mí gẹ́gẹ́ bí àkọ́bí lọ́kùnrin. Mo wá dé òru ni mo dé bí àsùpá àtàǹkì ọ̀nà dé. Bàtà dé, àwọn àfáà dé, wọ́n dé àsùpá mi ní ẹ sì sùúrù, àwọn ẹ̀gbọ́n mi ò tí dé. Ẹ tó sì kù fún mọ́mì mi bí bàbá ọ̀ ń bọ̀ aláti dúró dè wọn, wọn sì kọ́kọ́ kó làwọn òwe fòkù yẹn rárá rárá. Aláti dúró dé bàtọ́ ń dé láàárọ̀ tá a kásùpá àtọ̀tún wọn dé láìsí wá gbé fún mọ́mì mi, ẹ̀sùn á ṣe ẹ̀yẹ kẹyìn fún ara rẹ̀ ṣe lọ sin wọn. Ká má ṣe wá sọ ọmọ kékeré, ọmọ 27 years, tí bàbá ẹ̀ wà láyé, tí ìyá ẹ̀ wà láyé, ẹ tó nílé ẹ pátá ló gbé sábẹ́ sí ó ẹ̀ pé wọn níbẹ̀ ronú wọn ní ìṣọ́pọ̀ àwọn tó ń bọ̀ fún ilé ẹ̀ bá mi ìṣọ́pọ̀ ẹ̀jẹ̀ rọrùn nínú vein wọn.
Lábẹ́ staircase.
Lábẹ́ staircase, lábẹ́ staircase. Wàhálà, mo ní problem tèmi tí mò ń bá yí o, kò sígbà tí bá gbọ́ ń bá dà wàhálà ẹ̀, ó máa ń bà mí nú jẹ́. Wàhálà ẹ̀ ayé, ó máa ń bà mí nú jẹ́ pẹ̀lú bí wọ́n bá ṣe kù sára ó kọ̀ kókó kífà. Àwọn tí wọ́n sọ pé bàbá Mohbad tó ń jèbù rẹ̀ gẹ́gẹ́ bí àfẹ́ṣe sọ, ṣebí ìyá Mohbad jẹ̀kọ́ tí ó jẹ́ tewétewé àti àkàrà, gbogbo wọn jẹ̀kọ́ tí wọn, àwọn òṣè fẹ́ wílẹ̀, kódà wọ́n mu mílíkì wọn, wọ́n tún máa golo mọ́.
Wọ́n lábí amọ́ ni bàbá Mohbad pé látàrí pé bó ṣe jẹ̀yà lórí àwọn ọmọ.
Ok, àwọn mọ̀ pé jìyà ẹ̀, àti Bọ́sẹ̀ mọ̀ pé jìyà lórí ọmọ ńgbà tó pa ọmọ pọ̀ ló pa Mohbad. Ṣebí àti Bọ́sẹ̀ kan tiẹ̀ lára wọn sọ pé oníṣìnà làwọn, pé bàbá Mohbad kọ́ ló ní Mohbad. Kí ló dé tó tún wá sọ pé ó wò ìyà tó jẹ ló jẹ bá àdúrà kan tiẹ̀ náà sọ pé bàbá Mohbad kọ́ ló bí òun. Ẹ ká fi case sí pé àfa àwọn family, ẹ ká ṣe case pé wọ́n fẹ́ ọkọ̀ fẹ́ bá àṣẹ ẹ tó ẹ̀ bá mọ̀ ọmọ mi láláì sọ fún mi, mo fẹ́ bá ṣe case jẹ̀bá bá sọ pé òun kọ́ ló bí òun. Òkè kó wá fọwọ́ra lórí tó pè àjọ ẹ àbúrò lówó ẹ̀fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, case close. Gẹ́gẹ́ bọ́rọ̀ Sam Larry, case close, all station settled.
All station settled.
All station settled, torí pé ẹ àbúrò lówó ẹ̀fẹ́ ẹ̀gbọ́n ẹ̀, bàbá kò jọ case ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àdúrà báyìí. Wọ́n gẹ́gẹ́ bí tí wọ́n sọ lẹ́kọ̀ọ́ báwọn ti fi kọ́ bọ́ bẹ́ẹ̀ sẹ́nu bọ́mọ ẹ̀ sọ̀rọ̀, because bàbá kò lè jójú lásán, kò sí ẹ̀tọ́ ẹ̀ bá mi máa bí báwo ló ṣe kú, kí ló pa, irúkú ló kú tẹ̀sí ẹ̀ bá mọ̀. Bàbá, ikú yẹn náà, ikú ìbànújẹ́ ńlá ni wàláì.
Ẹ ṣeun bàbá, ẹ ṣeun.
Ikú kọ́ náà máa ṣọ́.
Àmín, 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 àmín.
Ṣe ní àti bọ́ bá ní dárò náà tó àlékàn pẹ̀lú ògbọ́n lọ.
Àmín, àmín.
Ẹ jẹ́ fẹ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Ẹ ló mọ́mì wa.
Ẹ kú ètò.
Láti apá bí à ń kí yín ká lẹ́ máa o.
Pátápátá o.
Yes ma.
Ẹ kalẹ̀ o.
Ẹ ṣeun ma.
Ṣé rí
Ṣe rí nǹkan tó máa ń sún èmi fún àwọn èèyàn dúdú nìyẹn. Tí wọ́n bá ti lọ ṣe nǹkan, wọ́n á ní ẹ jèbù rẹ, wọ́n á ní kinní kan. Ìgbà táyì ń ṣe tí yín dalẹ̀ yìí sọ fún tẹ wá ní kéèyàn máa jèbù rẹ. Ìgbà tí wọ́n àdúrà tó dìde àti ìyá ẹ, èyí tó sọ pé wọ́n lo nǹkan fún ẹ, wọ́n ò lo nǹkan kan fún wọn o, ẹ jọ. Ó lè owó gbogbo nǹkan tó ti promise òun àti ìyá ẹ̀, òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé ní gbogbo èèyàn tó bá ti lójú kòkòrò tí ò lè kìlọ̀ fojú kòkòrò ẹ̀, nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí ìyá Mohbad ṣe nìyẹn tó ta Mohbad fún ẹni tó pa. Torí wọ́n ti ń fún lówó, wọ́n ti ń fún lówó, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ọmọ ẹ tí òun fojú rí, ìyàwó ọmọ ẹ, òun kò ń bọ́ ọmọ ẹ sùn sórí bẹ́ẹ̀dì, kódà kò kí ń sóúnjẹ fún, kódà á lọ sóòtẹ́ẹ̀lì, á lọ ṣe tẹ́ńsọ̀mù tó á tún yá, á tún gbé ọkùnrin wá sínú ilé lórí bẹ́ẹ̀dì ọmọ ẹ, ò sọ kankan. Torí tó bá ti fún ẹ lówó, o ti wà satisfy, owó ló nídìí. Alájẹ ìyá alájẹnu alájẹmọ́ra. Now, ó ní mò ń sọ lẹ́ẹ̀kan, ojú ti mú àdúrà, ẹ tún ti lọ di ẹrù lé lórí. Gbogbo èèyàn gbọ́n sí yìí o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí nǹkan tí ìyá Mohbad ń ṣe ń sìn owó hàn pé ìyá Mohbad, kí ló dé tó ń di ẹrù lé àdúrà lórí? Tó bá ti dì tán, Wùmí náà tún di tiẹ̀ lé àdúrà lórí. Gbogbo èèyàn tó wà ń bẹ̀ á di lé àdúrà lórí, ọrùn á wà wọ̀. Tí ọrùn bá wọ̀, tó bá ní òkè, bó ṣe jẹ́ tọrùn ẹ ti wọ̀ yìí, kì í tiẹ̀ wá ń ṣe ẹ̀wọ̀n gbére, kọ́ lọ yẹgi fún ni. Wọ́n ní kí bàbá Mohbad kọ́ dáríjì torí abiyamọ. Irú abiyamọ wo náà sọ pé bàbá Mohbad jẹ́ abiyamọ? Ṣé ọ̀nà yẹn náà fẹ́ fi gbà tí wọ́n fẹ́ fi save ẹni tó pa, tó fẹ́ fi save ẹni tó pa Mohbad? Kọ́ di gbogbo ẹrù lé àdúrà lórí, kádùrà pé tí àdúrà tó bá mọ̀ ẹ́ pé òun Mohbad jẹ́ ẹ̀gbọ́n òun, díjọ́ tí Mohbad ń kú lọ lójú ayé, lójú àdúrà bẹ́ẹ̀, kí ló dé tí àdúrà kò bá ní ọwọ́ náà? Kí ló dé tí àdúrà kò wá possibility láti gbé ẹ̀gbọ́n ẹ̀ ṣe bọ́kùnrin ni? Wọ́n ní ọmọdé làdúrà, ṣàdúrà ṣé ọmọ 15 years làdúrà ni? Ṣé bàdúrà ti lé ní 18 years? Kódà nílùú òyìn, nílùú bíi ọmọ kan ó ṣe kankan fún bàbá ẹ̀ kógbà tó wọ́n dé, wọ́n dẹ̀ lọ tí mọ́ ẹ̀wọ̀n. Ìgbà tó dẹ̀ pé 14 years, tó pé 18 years, wọ́n dẹ̀ lọ yẹgi fún wọn kú ni, tó pa bàbá ẹ̀ ni. Nígbà tí mi tó wọ́n ṣe wà yẹn, tí bàbá tí gbogbo àwọn tó jẹ́ alátìlẹyìn wọn àti
Ó yé wa mà.
Èwo tó ládùúrà bíngò báyìí?
lọ́ọ̀yà wọn pàápàá tó ń bá wọn dáhùn ẹ̀ pé kọ́ gbé gbogbo ẹ̀, kọ́ gbélé orí àdúrà, kọ́
Bẹ́ẹ̀ni.
Ah, máa nìyí lásán.
gbélé lórí o. Nígbà tó bá gbélé lórí tán, ọrùn máa wọ̀ ni. Torí pé kò bó ṣe wà yẹn, kò kì í ṣe ọmọ alọ́ba.
Ah, ọmọ.
Mohbad ní alọ́ba tí bàbá ẹ̀ ń jà fún, kò dẹ̀ sẹ́ni kankan tó jà fún Mohbad nínú gbogbo wọn.
Àdúrà bíngò.
Owó tí Mohbad gbé sílẹ̀ ni wọ́n fẹ́ ná àsìyẹ́ ẹ̀ náà, torí pé òun lòun máa gbádùn gbogbo nǹkan tí Mohbad gbé sílẹ̀. Ìyá tó jẹ́ pé ó máa forí ṣánpọ́n kú ni. Torí pé òun lòun máa jẹ gbogbo nǹkan tí Mohbad kó sílẹ̀. Ṣe é gbọ́n? Nǹkan tí wọ́n fi tàn wọ́n nìyẹn. Tó bá sọ pé òògùn kan náà fi bá wọn sọ̀rọ̀, irọ́ náà, irọ́ ni o. Owó yẹn, gbogbo nǹkan yẹn, wọ́n ti ń calculate nǹkan tí Mohbad nílẹ̀. Owó tó máa sọ pé àdúrà tó bá ti lè gbà.
Òun ni wọ́n ranjú mọ́.
Sọ pé bàbá ẹ á ti fi kéré kan, òun ò fẹ́ lùsì ọmọ méjì. Tó bá jẹ́ mi ni bàbá àdúrà, máa ní wọ́gán àdúrà, ó pè ní kí n lùsì ju ọmọ tí mo lùsì lọ. Tó bá wá dán wò, ó máa dán tán ni. So èyí tí bàbá tọ́ni ìyá Mohbad ń pe bàbá àwọn ẹbí alọ́ba kọ́ kìlọ̀ fún bàbá Mohbad o, ẹ kìnnì kan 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 o, àdúrà ní kìnnì kan, kí ló kàn wọ́n? Who cares? Who cares about àdúrà? Ta ló kí ẹ̀ fàdúrà? Ṣàdúrà kí ẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ ni? Ẹ̀gbọ́n ẹ̀ kú báyẹn ni bíi sàrà. Ajá kò gbọdọ̀ kú báyẹn. Ajá àwọn ọmọ wa tá a bí síbí tó ẹ̀ mọ̀ pọ̀ máa ń lọ sórí YouTube tó kọ́kọ́ rí tó wọ́n ọrùn ẹ̀ nínú kinní lórí YouTube.
Bẹ́ẹ̀ni. Ah.
Wọ́n ń gbèrè ní pé, "Ah, what was happening with Mohbad? Mohbad, why they bend the neck? They cut the neck, they do this, they do that. Oh, ah, it's a pity, it's a sorry." Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ìṣe sọ́rí ní sẹ́.
Ilé ayé.
Àwọn onílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ máa fẹnu sọ fún wọn, ó tún tì wá lójú torí pé kí náà ṣe, wọn ò lè ṣerú ẹ̀ ní, àwọn ò lè ṣerú ẹ̀ nílùú bí ta gbé.
Àdúrà yìí lásán ó ti gbogbo owó lọ.
Ẹ wá sọ pé sì pé wọ́n dá tó bá jẹ kó wọ́n darí jẹ̀wé. Ìgbà Kò sí nǹkan tó wà bẹ́ẹ̀. Nǹkan tó fẹ́ jẹ òun ló pa wọ́n. Sọ ẹ jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣeun mọ́mí wa, ẹ ṣeun mà. Gbogbo àwọn tí wọ́n ń pè wọlé pátápátá, ẹ ṣe. Kí là ń bá bọ̀ náà ni wípé wọ́n sọ pé àwọn èèyàn ń bẹnu àtẹ́lu bàbá Mohbad. Wọ́n ń bẹnu àtẹ́lu bàbá Mohbad látàrí pé wọ́n ní pé ibà bíi amọ̀ ni wọ́n pé bàbá ń jẹ̀kọ, ibà ń dárí jẹ̀wé ni. Hello.
Hello. My daddy.
Hello ma.
Ah, Ají Mighty.
Ẹ káalẹ́.
Ají Bọ̀bọ̀, Ají Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ látàpá bí grandma.
Mo kí yín o, ẹ kú ètò, ẹ̀kọ́ àtàárọ̀, àárọ̀ náà wọlé ni o.
Ẹ ṣeun ma.
Aláàjì ńkọ́?
Aláàjì wà o.
Wọ́n travel.
Wọ́n àtúráwò dáadáa nù, Aláàjì wà nù mítì.
Wọ́n á dé ẹ̀rọ ìdájú wíkẹ̀. Mo láìkẹ̀ fún
Àwọn kan wá láti Nàìjíríà tí wọ́n mú àwọn programs kan wá láti Nàìjíríà, so ó ní wọ́n ń sọ̀tà látàárọ̀, wọ́n dẹ̀ gbọ́dọ̀ bá flight alẹ́ lọ padà, so kó má bàa di pé Aláàjì ń fi program yìí pé wọ́n ń dáhùn ìdó lórí program, wọ́n ṣe ti ayé bọ̀bọ̀ síwájú pé kí n máa bẹ́tò lọ.
Ok. Ájú yín ṣe lágbára ọdún wa.
Àmín, àmín Ọlọ́run.
Ètò adé ìjọ rí pẹ̀lú mítì náà tó ń ṣe. Mo kí gbogbo lé.
Gbogbo lè ń kí mà.
Mo kí Àdókẹ́ Eléwé, mo ṣáà kí everybody.
Pátápátá là ń kí mà. Yes ma. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ń kí mọ́mí wa pé ẹ ṣeun o, àti arọ́wọ́ yín, ayé bọ̀bọ̀ lọ́wọ́ yín mà. God bless you ma. God bless you, grandma.
Amen, amen. Ẹ ṣé gan, God bless you.
Yes ma.
Ilé ìjọba gbé wá fún wa.
Fún pé àwa bú ẹ, ìwọ ló wá bú wa, má worry. Ikú tó pa Mohbad, tó bá pa wọ́n náà kò léèwọ̀. Bó ti wò tẹ̀ lè ṣoríire ní tiẹ̀ náà, kò sí èèyàn tó máa fẹ́ pa ẹ́, but wọ́n kàn máa fẹ́ ṣe bí abẹ́ ọṣẹ. Ó yẹ kí wọ́n fẹ́ rúbọ, wọ́n fi ẹ́ bọ rí.
Bẹ́ẹ̀ ni ma.
Tẹ̀lé àwọn àwọn èèyàn wù mí.
Olórí burúkú ọmọ.
Bẹ́ẹ̀ni.
Àwọn agbọ́kọ̀jáyé.
Wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Aláàjì lálẹ́ àná kété bá ṣe parí ètò.
Gbogbo ẹ̀ ni mo gbọ́ mi ọ̀rọ̀ náà wọlé, mo try, mo fẹ́ try to 200 times. Wẹ́wẹ́ fóònù yẹn sì pọ̀ jù lọ́nà, so ọ̀nà dí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀yà màtọ́ ń dà. Ṣẹ́rí, èmi ṣẹ́rí, a ti sọ pé àwọn ò ní ṣépè fún wọn ní bíbá ẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Bọ̀ kọ́ rárá jókòó wọn jẹ́jẹ́, kọ́ lè yára máa gbọ́ wa bọ́n ṣe ń gbọ́ wa, àmọ̀ wọ́n wà lórí platform wa.
Bẹ́ẹ̀ni.
Ṣé yẹ yín?
Bẹ́ẹ̀ni.
Àmọ̀ pọ̀ ń gbọ́ wa. But nǹkan tí mi kàn fẹ́ bi wọ́n léèrè ni pé tí àkọ́bí wọn tó bá lọ fẹ́rù Wùmí, tí wọ́n wá pa àkọ́bí wọn, ẹjọ́ báwo ló ṣe máa feel? Kí ni nǹkan tó máa ṣe? Wọ́n á fọwọ́ lẹ́rán, wọ́n á máa wòye pé ah, ẹni tó pa àkọ́bí mi tí ò jẹ́ kí n jí tí mo ti tọ́jú ẹ̀ tó máa bless ẹni yẹn, àbí ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ẹ gbogbo wọn ló máa jèrè iṣẹ́ wọn, gbogbo wọn. Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Ìmọ́lẹ̀ tí gbogbo wa ta fi ń jà fún justice fún Ìmọ́lẹ̀, gbogbo wọn, mo ti sọ fún yín ní àná, kò ń ṣèpè, kò ń ṣèpè, nǹkan tá à ń fojú rí ni pé ẹsẹ̀ ẹdìyẹ kì í sanra. Gbogbo wọn pátá, ẹsẹ̀ wọn ò ní sanra títí dọ́mọ wọn, títí dé ìran kìíní, títí dé ìran kẹjọ, because ẹ lè rí òótọ́ ńlẹ̀ kẹ má sòótọ́ fún yàn. That means pé Wùmí tẹ̀ tẹ̀lé yẹn, ẹ like ẹ̀. That means pé apá àyè gan ẹ̀ lè pààyàn sáyé. Ìgbọ́n tó bá yẹ pé abiyamọ gidi gan ni wọ́n láwọn ló ń sọ̀rọ̀ Wùmí, wọ́n sọ pé Wùmí ọmọ tó bá jẹ́ pé lóòótọ́ abiyamọ gidi gan làwọn gan, tí wọn kì í ṣe ṣẹpẹtẹrì, tí wọn kì í ṣe efolo, tí wọn ṣe bí ṣáwá, tí wọn ṣe bí panlá, tó jẹ́ pé abiyamọ gidi gan ni wọ́n, ẹ ó yẹ kó já Wùmí lè kọ́nú pé Wùmí, ibi tá a bọ́rọ̀ dé yìí o, ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, wá lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. But wọn sọ, instead of that, wọ́n ń kó ló Wùmí nídìí. Èmi dẹ̀ ti sọ from the beginning, wọ́n ní wọ́n máa ti Wùmí débèbè ikú. Tó bá ti wá ti dé sàárè ikú ẹ̀, wọ́n á ti sí àwọn àdẹ̀ padà lẹ́yìn. Ṣùgbọ́n owó náà fẹ́ gbà, owó ẹ̀ náà máa gbà. Tó bá dẹ̀ ti gbowó yẹn tán, àwọn ogun rẹ̀ wá ní náwó yẹn, because nǹkan tó bá ṣe owó yẹn ṣe, torí owó ẹ̀jẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, owó ẹ̀jẹ̀.
Platform àìkan máa gbọ́, owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà ẹ́. Wọ́n dẹ̀ ní ilé tá a bá fi tọ́mọ.
Voice fẹ́ jọ voice Lizzy Anjorin.
Ṣe ń sọ mo sọ láìkó Yorùbá mo láì.
Kí ló sọ?
Mo ní voice fẹ́jọ́ voice Lizzy Anjorin, ẹ máa ń play ẹ lọ.
Gbogbo owó tẹ̀ ń gbà lọ́wọ́ Wùmí, tẹ́ bá fi tọ́ àwọn ọmọ yín, tó ń bá jí láàárọ̀, wọn ò ní sùn lálẹ́. That's it, because kì í ṣe owó gidi, kò ń ṣe oògùn yín, owó ẹ̀jẹ̀ ni. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wùmí tó ń sanwó fún yín, tẹ́ wá lọ káàkiri, tẹ́ wá gbó bàbá ìmọ́lẹ̀, tẹ́ fi ṣe ẹ̀yẹ́, kò sórúkọ tó ń pe bàbá yẹn tán, kò sí orúkọ tẹ́ ẹ̀ pé tán, yẹ̀yẹ́ tẹ́ ẹ ṣe, ó máa padà sí orí yín.
Àmì o.
So ẹ má wá sí platform wa, ẹ má dẹ̀ pé Aláàjì mọ́ ipò wọn fi Wùmí ṣe yẹ̀yẹ́, àfi Wùmí ṣe yẹ̀yẹ́ is the fact. Èmi ò lè gbé ọmọ dání sí ẹ bí mo ṣe gbé ọmọ fún ọkọ mi, kí ìkọ̀kọ̀ wá ṣẹlẹ̀, tọkọ mi wá sọ pé òkè o, my dear, ọmọ yìí o, mo fẹ́ lọ ṣe test, máa gbọ́ ọmọ ìlé lọ́wọ́ ni, because mi ì ní kọ̀kọ́ láti hide, máa gbé lé lọ́wọ́ ni pé lọ ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ẹ̀kọ́ tó yẹ káwọn sọ fún Wùmí nìyẹn. Ìgbà tí Wùmí jáde tó ń ṣépè fún bàbá ìmọ́lẹ̀ tó pè ní bàbá ọkọ ẹ̀, ibo ni gbogbo àwọn agùnmánìyẹ yìí, ibo ló wà? Níbi gbogbo ni gbogbo àwọn akọ̀dà yìí wà tó ìdá Wùmí lè kọ́nà? Àbí wọn ò gbọ́ bí Wùmí ṣe ṣépè fún bàbá yẹn? Ṣé wọn ò gbọ́? Ok, ká tún fi yẹn sílẹ̀. Wùmí òun ló wà pẹ̀lú ìmọ́lẹ̀ tó ṣubú. Kí wọ́n ní kí wọ́n wọ àwọn olórí gbogbo yìí o, kò sí kọ̀ọ̀kan ní wọn tó pẹ̀tẹ́ wá sọ̀rọ̀ nípa justice ìmọ́lẹ̀, kó báwo la ṣe máa rí justice fún ìmọ́lẹ̀. Kò sí kọ̀ọ̀kan àfikún máa sọ pé Wùmí ẹ̀ wọ́n ń parọ́, wọ́n Wùmí, wọ́n ṣe kíní kan Wùmí, wọ́n ṣe ní kan Wùmí. Kò sí kọ̀ọ̀kan ní wọn tó bọ́ síta tó sọ pé justice làwọn fẹ́ fún ìmọ́lẹ̀. How many of them wọn ló bọ́ síta? Wọn ò bọ́ síta. Ẹ̀yin Wùmí náà tò sí ẹ̀yin. Èmi ò sọ pé ẹ̀yin platform yìí máa sọ pé Wùmí ló pa ìmọ́lẹ̀, bọ̀ tó wà níbẹ̀, ó wà níbẹ̀ láti àárọ̀ sílẹ̀, láti ìgbà tó ti kúrò ní Ìkòròdú àbíbo náà ti lọ ṣe concert.
Bẹ́ẹ̀ni, Ìkòròdú.
So Ìkòròdú, Wùmí máa béèrè lọ́wọ́ ẹ̀ wípé boyfriend ẹ kò kí n ṣe bàbá ọmọ ẹ̀gbọ́n, boyfriend ẹ, kí ló ṣe? Àní nǹkan tá a lè àwọn olórí burúkú yìí tá a lè sọ yìí, nǹkan ni wọ́n wà l'abroad. Ẹ̀jẹ̀ bá wà dé lóyìí tó wà l'abroad wípé tí nǹkan bá ṣẹlẹ̀ níbi yìí, ta ni the first person tó máa pè? Ọlọ́pàá ló máa pè náà. So ẹ̀wù mi tẹ̀ ní ẹjọ́ gan láti jẹ́ ṣùgbọ́n pẹ̀lẹ́ ní transfer, ó pẹ̀lẹ́ ní international àbí international kọ́ ló ṣe tó lọ ń ṣiṣẹ́ aṣẹ́wó tó gbé gbogbo ara síta. So tó bá pẹ̀lẹ́ ní international, you should know the right thing to do. Ìgbà tí boyfriend yẹ tó kú sílé, tá ló yẹ kó pè? Ọlọ́pàá ló yẹ kó pè first. Wàá dẹ̀ ti sáré pé bàbá ẹ̀ pé bàbá ẹ̀ tún ní kí bàbá máa lọ, ẹ̀ ṣiṣẹ́ ti palẹ̀ ọmọ mọ́ kí bàbá tó dé. Ẹ wá ní bàbá ló pa ọmọ ẹ, ní bàbá ló gbọ́ ọmọ pa. Ìgbà tó ń pariwo kó bàbá ló gbọ́ ọmọ pa, ṣé wọ́n bọ́ síta láti wá sọ pé, ah, ẹjọ́ ní platform yìí o, ẹjọ́ tó lọ lọ́wọ́ wọn ní bàbá ló gbọ́ ọmọ pa, kọ́ wá sọ tẹnu wọn? Ǹjẹ́ wọ́n bọ́ síta? Ǹjẹ́ wọ́n sọ fún Wùmí nígbà tí gbogbo wa ń ṣépè fún bàbá yẹn? Torí èmi gan, màyà èmi gan wà lára àwọn ṣe fún bàbá ìmọ́lẹ̀ ipe wá tó ṣe máa lọ sí ọmọ, ṣé Muslim lọmọ ni? Ẹ pé oríṣiríṣi ọ̀dìgbà tí BBC tó ń ṣe interview fún bàbá yẹn, wáyé tí àwọn olórí gbogbo yóò ṣe bọ́ síta, torí Wùmí á ti sọ fún wọn náà ipe ẹ wá o, bàbá yóò sí ń bẹ́ẹ̀ gbà tí ọmọ yìí kú o. Wùmí níta ẹgbẹ́ kiri kò sọ bẹ́ẹ̀ o. Wùmí dẹ̀ wà níbẹ̀. Wùmí mọ nǹkan tó ṣe ìmọ́lẹ̀ láti àárọ̀ títí sílẹ̀, ọmọ nǹkan tó ìmọ́lẹ̀. Wọ́n lọ pe nọ́ọ̀sì, wọ́n pe nọ́ọ̀sì ti ìmọ́lẹ̀. Ìgbà tí nọ́ọ̀sì tìmọ́lẹ̀ yìí gan, ó yẹ kí àwọn solicitor kọ́ wá rí nọ́ọ̀sì tó sọ pé pè tó ní nọ́ọ̀sì ìmọ́lẹ̀ kò sí àwọn tó fi lọ pé ti Kútọ́nù ọ̀wọ́rẹ́fà tó lọ pè ọmọ síìkì ẹ̀ hospital. Ọjọ́ kejì ẹ̀ ń lóde nọ́ọ̀sì tó ń bọ̀ láti Kútọ́nù. Ẹ̀ ṣe béèrè lọ́wọ́ Wùmí pé wá, kí ló dé tó gbọ́mọdé lọ sí hospital? Ẹ̀ rí yẹn sọ torí ẹ̀ ń gbowó ẹ̀jẹ̀. So táwọn yẹn mo bá wọn dé mọ́kúlà, gbogbo ọ̀nà máa jìyà ṣẹ̀ wọ́n. Mo sọ fún yín, ẹni tó gbẹ́pọ̀ lájà kò jalè bí ẹni tó gbà sílẹ̀. Ṣé ní gbogbo wọn pátá pátá tó support Wùmí, woman woman àbí woman to woman, whatever they call them, gbogbo ọ̀nà máa jìyà wọn. Nígbà tí ẹ̀ṣẹ̀ ẹ̀sọ́ nǹkan tó máa ń ṣe bá dé, kò sẹ́ni kankan, wọn ò ní rẹ́nì kankan láti sọ sọ́ọ̀rì sí wọn. Ìyẹn dúró bẹ́yẹn. Eléyìí wá gbé wá ń sìn tó ní kí bàbá ìmọ́lẹ̀ kó jèbù rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó dárí jì ẹ̀kọ́ àbí kí náà ṣe sọ.
Wọ́n ní tá a bá ń jẹ̀kọ, à ń dáríjewé.
Tàbá jẹ̀kọ́, à ń dárí jewé. Our foot, my foot. Ṣẹ́rí bí àwọn mímí ṣe sọ ẹ, àdúrà ọmọ nǹkan tó ń ṣe.
Wọn ò fògùn sọ̀rọ̀ fún àdúrà. Ṣe rí bá ìyẹ́ Abọ́sẹ̀dé, ó mọ nǹkan tó ń ṣe, gbogbo ọlọ́mọ nǹkan tó ń ṣe. So àdúrà kẹrin ó ti kọjá 18 years, so ó mọ right sí wrong, ó mọ left yàtọ̀ sí left, so right, ṣe understand? So nǹkan tí àdúrà bá sọ ẹ, tí wọ́n bá tó bá dáná sílẹ̀ sí, tó bá ní káàdúrà kó sínú náà, ẹjọ́ tó bá kó sínú náà, kò ní kó sínú náà náà. So that means he know the right and he know the wrongs. So ìsì tó bá ní ẹ kọ́ jẹ̀bùrẹ́ èbúrẹ́ kí ni? Ẹ mọ nǹkan tí ẹ ti dá sí bàbá ìmọ́lẹ̀ lára ni. Ẹ̀yin àwọn family ẹ̀ gbọ̀ngàn, èyí obìnrin kò dá sí wọn, èyí àdúrà ó kẹ́yìn sí, ó tẹ̀ lóun ti divorce bàbá ẹ̀. So ẹni tó bá dẹ̀ ti divorce, ẹ̀yin ọmọ ní náà. So ṣe rí bàbá yẹn, mò ń gbàdúrà fún wọn ni pé the right thing wọ́n sọ yẹn, pé tó bá jẹ́ àwọn fún ara àwọn gan, ẹnì sọ ní court. Bó jẹ́ ìyá mi gan, ẹnì sọ ní court. Wípé tó lọ lóko ni nípa Kẹ́ni ìpàdé ní court.
Ìtàkùté ni. Bẹ́ẹ̀ni.
So that is the right thing. So ọmọ bàbá sọ nonsense, àwọn àfẹ́ gbọ́ nonsense, àwọn àfẹ́ gbọ́ kíní kan, wọ́n jẹ́ kó wọ́n dárí jẹ́wé. No, we don't want to hear that. We are not for that. We are for justice. Ṣé gbogbo ariwo tó ń ta ìhàn gbogbo ariwo tó wá ń gbé bá wa yìí? Ṣé wọ́n sọ fún yín nǹkan tó pa ìmọ́lẹ̀? One of them come out and come and say this is the why ìmọ́lẹ̀ dà. Kò sí kankan ní wọn tó sọ. Wòye sá káàkiri kó wá ṣe test ọmọ. Tó bá yẹ pé lóòótọ́ o ní ìfẹ́ ìmọ́lẹ̀, tó bá yẹ pé lóòótọ́ ìmọ́lẹ̀ ló lọ́mọ, kí ló kọ̀ ṣẹ láti lọ ṣe test fọmọ yẹn? Àwọn olórí gbogbo tó ń tẹ̀lé wọn ò lè sọ fún ìgbà tó yẹ pé gbogbo wọn apọkọjáyé ni wọn, ìgbà tó jẹ́ pé gbogbo àwọn ọmọ tó ń bí, gbogbo ọmọ bóyá ìlú wọn tó bí ọmọ mẹ́fà, bàbá mẹ́fà ni, ọmọ àlè náà gbé wá fọ́kọ wọn. So tó bẹ́ẹ̀ náà ṣe ń tẹ̀lé wọn mi. So ṣé orí gbogbo yẹn, ẹ wò, ẹ jẹ́ ká tiẹ̀ dànù, ẹ jẹ́ ká dànù, ká mú nǹkan mi sọ. Ìyẹn ò jẹ́ wá ní ìbà, kò jẹ́ wá ní this platform, you understand? Kò jẹ́ wá. Àwa ní nǹkan gidi láti ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwa ń gbàdúrà kárí justice, à ń gbàdúrà kí bàbá ìmọ́lẹ̀ kọ́ ló ń kó lọ́rọ̀ ẹ̀mí wọn. Gbogbo ẹ mọ bó ṣe ń sọ̀kò ni wọ́n ń sọ̀kò sí bàbá yẹn left and right, left and right, but Ọlọ́run tó gbójúlé òun ló ń tì í lẹ́yìn. Ọlọ́run tó lè ń tì lẹ́yìn yẹn kò ní dójú tì í.
Àmín.
Wọ́n nígbà tí ò bá sẹ́ni kankan wọn, Olúwa yóò dìde fún ọ̀lọ́wọ́. Ọlọ́run á dìde fún ọ̀lọ́wọ́. Gbogbo wa pátá tá a gbé good justice dání, justice òtítọ́, Ọlọ́run á dìde fún ọ̀lọ́wọ́ wa.
Àmín.
Ṣé wọ́n ráwọn oníkejì yẹn, ẹ wọ́n á bẹ̀rù wọn ní bodè. Ẹ jẹ́ fẹ́ lómi láyé.
Ẹ ṣeun, ẹ ṣeun grandma, ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ṣé mo lè sọ nǹkan kan?
Ma, mommy, yeah?
Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ sí.
Okay, ma. All right, ma.
Tẹ́ ẹ bá mind.
Ah, mommy, all right.
Okay. So mo fẹ́ kí gbogbo wa deliberate lórí one or two aspects because nígbà tí Mama Mohbad máa ṣe interview tí wọ́n ṣe, yes, wọ́n sọ wípé bàbá Mohbad àti gbogbo àwọn èèyàn káàkiri tí wọ́n ń sọ̀rọ̀ justice for Mohbad pé wọn ò wá justice, pé ọ̀nà tí wọ́n fi ń wá justice kọ́ náà fi ń wá justice, pé àwọn nìkan àti Wùnmí ló ń wá justice. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n ka ibẹ̀ yẹn, mo lè wá interview yẹn jáde kí n kà á, because I only deal with ọ̀rọ̀ tí wọ́n bá sọ.
Okay, ma.
Mo ń bọ̀. But ibi tí mo fẹ́ point attention àti mo ń try láti mú interview yẹn jáde, tí má ti rí, màá ka ibẹ̀ yẹn. But I now, okay, let's assume pé àwọn ni wọ́n wá justice. Ẹ jẹ́ ká wá wo ọ̀nà tí wọ́n ń gbé gbà, because to me, àwọn believe pé nǹkan tí àwọn ń ṣe àbí òun ni the right thing. So ẹ jẹ́ ká bá wọn analyse approach wọn tí wọ́n fi ń wá justice yẹn, if actually it is the right thing. Now, Wùnmí ó sọ wípé kí wọ́n má fún Prime Boy ní relevance, and relevance tó ń sọ ni pé Prime Boy was talking about the CCTV, pé Mohbad sọ fóun pé CCTV wà nílé yẹn, pé ó dẹ̀ ń ṣiṣẹ́. Ó wá sọ wípé ẹ má listen sí Prime Boy, ẹ má fún ní relevance o. Number one, Prime Boy tẹ́ ẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀ yẹn is hungry. Ìyẹn ní ẹ bá mi dì mú. Ìkejì, ẹ má fún ní relevance nítorí pé òun ló máa ń wound ọkọ mi, àbí ó di mẹ́ta, ó di kejì. Then ẹ má fún ní relevance torí nǹkan tó ń sọ yẹn ó máa favour ọkọ mi.
Ojú kẹta.
Nǹkan tí mo fẹ́ wá mú jáde níbẹ̀ ni pé
Ó máa ó lè favour ọkọ mi lọ́la.
Ẹ pé ó lè favour ọkọ ẹ̀ lọ́la. Ẹ ṣé mà, thank you. Pé ó lè favour ọkọ òun lọ́la. Ṣebí favour ọkọ ẹ̀ yẹn ni gbogbo wa ń wá káàkiri nígbà tá à ń wá justice pé kí ló ṣe ọmọ yìí tá a fẹ́ jà fún òun náà ni favour yẹn. But ìwọ dẹ̀ mọ̀ pé nǹkan kan wà tẹ́nìkan ń sọ tó dẹ̀ wà ní ìrọ́wọ́tó ẹ̀ tó lè favour ọkọ ẹ̀ lọ́la, tó dẹ̀ ready káwọn èèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, ìwọ náà dẹ̀ ready láti mú sílẹ̀. Justice tó ń wá nìyẹn o. Ìwọ tó ń wá justice, inú ilé ẹ̀ ló wà, o ò jáde síta. Kì í ṣe tó o bá lè sọ English, wàá ṣáà lè sọ Yorùbá, kó narrate n tó ṣẹlẹ̀ sí àgbáyé yàtọ̀ sí nǹkan tó kọ sórí Instagram. According to you people that you know the Instagram page, immediately your partner, boyfriend died. Now, lẹ́yìn ìgbà yẹn tó tiẹ̀ kọ kinní yẹn síta, accepted, àtìgbà yẹn títí di ìsìn, o ò fúnra ẹ̀ bọ́ síta pé no, ẹ bá mi wá nǹkan tó pa ọkọ mi, because àwọn incidents báyìí, incidents báyìí, incidents báyìí ló ṣẹlẹ̀ tí nǹkan báyìí fi ṣẹlẹ̀ nínú ilé. Now, ìyá ẹ̀ náà wá sọ, ó ní àwọn náà ń wá nǹkan tí ó pa àmọ́ àwọn. Kí wá ní ọ̀nà tí mummy Mohbad ń gbà láti wá justice? Òun cover gbogbo àwọn ènìyàn tí ó ní one or two things láti sọ fún yàn tó lè shed light sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun cover wọn by changing narratives of everything, trying to nail everything on your husband. This is not the issue of you versus Baba Mohbad. This is an issue of Mohbad, and we are trying to unravel what happened to him. So ẹ kọra yín 20 years ago, ìyẹn ò kan anybody. Ilé ayé yìí láti bá pé ọkùnrin àti obìnrin fira wọn sílẹ̀. Ìyẹn kọ́ ni ó pa Mohbad. Now, ẹ wá ń sọ pé ẹ̀ ń wá justice. You are changing your narratives. You are changing your narrative. What you said yesterday is different from what you said today. And she has never for once come out to say, this is what I know. Yàtọ̀ sí pé wọ́n ń sọ̀rọ̀ sí yín létí màmá. N tí ó wá ní tó mú ìfura dání níbẹ̀ ni pé why is it that they have to be telling you what to say about your son? Because Ọlọ́run má jẹ́ ká rí o, any incident tó bá ṣojú mi, I should be free to say it pé ibi tó ṣojú mi dé leléyìí o. Bí bàbá náà ṣe ń ṣàlàyé pé láti ibi báyìí débi báyìí, n tóun mọ̀ mọ́ leléyìí o. It is very easy. N tó ṣojú mi leléyìí o. But n tó sọ lénìí ó yàtọ̀ sí ìtò sọ lọ́la, ó yàtọ̀. Tó bá jẹ́ pé wọ́n confirm pé náírà ni according to your first interview, because first one yẹn òun kígbe pé ẹ bá mi wá náírà o, ó dẹ̀ wá náírà, àbí ọlọ́pàá bá ẹ wá náírà, wọ́n detain wọn, àbí wọ́n sì detain àwọn guys yẹn fún yín. Ẹ rí, wọ́n dẹ̀ tún wá release wọn. Ó they insist pé ah, ẹ má tí fi wọ́n lẹ̀ o, àwọn náà ni o, àwọn ẹ má fi wọ́n lẹ̀ o, ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn dáadáa. Your narrative now change to another thing. Ó change, ó kúrò lórí pé Prime Boy ló gun pa bàbá, ní kí Prime Boy sá lọ. Later, bàbá ló rán yàn wá kó wá gun pa mọ́lé. So màmá, èwo ló ṣojú yín gangan? Èwo lẹ fẹ́ mú dání nínú? At least tó bá tiẹ̀ narrate event fún yàn, ó yẹ kéèyàn lè jókòó kó ronú ara ẹ̀, àbí kí ló lè ṣẹlẹ̀, abẹ́ni yìí ni abẹ́ wàá dẹ̀ point attention. Okay o, èèyàn mẹ́ta ni mo fura sí o, eléyìí báyìí nítorí nǹkan báyìí tán ló ṣe o, eléyìí báyìí nítorí, but o ò wá rí nǹkan kan, o ò rí nǹkan kan dì mú. Now the question now is, ìyá gangan fúnra ẹ̀ ó tún jáde wá, ó tún wá ń sọ wípé ẹ Ìwọ ló fẹ́ bẹ, ìwọ o mọ̀ pé ìwọ ló fẹ́ benefit most nínú ogún ọmọ ẹ. Màmá, ta ló fún yín ní assurance yẹn? Ṣé nǹkan tí wọ́n fi dí yín lẹ́nu nìyẹn pé ẹ jọ̀ọ́ o, ẹ bá wa cover tó wà ńlẹ̀ yìí, tẹ́ bá bá wa cover, ẹ̀yin náà lẹ kúkú máa jèrè jù ni? Ṣé òun lẹ wá sọ síta ni? Because everything tó bá ti involve owó, bí owó, bí oúnjẹ, bí owó, bí oúnjẹ, ìyá yìí máa rántí gbogbo ẹ o. Wọ́n ń béèrè ọ̀rọ̀ ní ìsìn, ẹ̀yin náà lẹ tún jáde tẹ ní ẹ ẹran ẹyọ kan náà ń fi sínú oúnjẹ fún yín. Ẹ jọ̀ọ́, ṣó yẹ kí ọpọlọ ẹni tó ṣẹ̀ lose ọmọ ológo kó máa rántí pé ó jẹ ẹran ẹyọ kan? That means ó mọ̀ pé ẹran ẹyọ kan ló ń jẹ tẹ́lẹ̀, but nísìnyí wọ́n ti promise yín pé, ah, màmá, tẹ bá cooperate o, ẹ mọ̀ jẹ ẹran tó pọ̀ nísìnyí o. Ṣé problem yẹn nìyẹn? Ṣé nǹkan tán tún sọ fún yín nìyẹn? Because mi ì mọ nǹkan tí ẹran ẹyọ kan ni wọ́n máa ń fi sóúnjẹ fún mi, ó ṣe máa dé inú interview tí n bá ṣe pé ọ̀rọ̀ ẹran yẹn ó ka yín lára. No, nǹkan tó ṣe Ọlọ́run má jẹ́ ká rí o, Ọlọ́run má jẹ́ ká sọmọ nù o, because tó bá interview ẹni tó wà in pain, in tó ń dùn gangan ló yẹ kó máa sọ síta o, àbí àbẹ́mi ni mò ń ronú bẹ́ẹ̀ ni? In tó ń dùn ẹ́ gangan ló máa máa sọ at that point. Àwọn irrelevant things ò lè wá sí ẹ lórí.
Ẹran kẹ.
Ah, mi ì dẹ̀ mọ̀ bóyá èmi ni mo dẹ̀ ń ronú bẹ́ẹ̀ ṣá o.
Bẹ́ẹ̀ ni màá mọ́ mi bà bẹ́ẹ̀ ni kòkó ní dẹ́ sọ náà ni. Ẹran kẹ.
So ah, tó wá ń sọ pé ẹran ẹyọ kan ó ti definitely ó ní àkàn.
Ìdárí nǹkan.
Ó tún sọ fún wa lọ́jọ́ yìí sí, ó tún sọ nínú interview yẹn, ó sọ pé ṣèbí bàbá ṣì gba ṣé 200,000 ní Saturday tó wá sílé Mohbad kó tó di pọ́nmọ ẹ jọ̀ọ́.
Owó náà ni owó náà ni ṣá.
Kí ni ó? In fact, this interview, I don't know if you will give me some time, sir, to just read one or two things, please.
Owó yìí. Yes, ma. Yeah, yes, ma. Yeah, yes, ma. Yeah.
Me, I'm not ready to abuse anybody. I'm not that kind of person.
Yes, ma.
But let us just speak few things, and from there we will know that ah, irú ẹni yìí, ẹni tó ṣe é sá fún ni.
Ọlọ́run.
Ọmọ tó dẹ̀ tí ò dẹ̀ study ìyá ẹ̀, tí ìyá ẹ̀ ń sọ gbogbo eléyìí, ah, kóun náà kíyèsára o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá sọ pé now there is a question nínú interview yẹn. Wọ́n ní it has been alleged that you left your former marriage when Mohbad was little because you were pregnant for another man. What actually led to the breakup of your union with his dad? Simple question ni wọ́n béèrè. Ẹ jẹ́ kí n ka èsì màmá. Ó ní all this happened about 10 years ago when I left Joseph, Mohbad's daddy, that they have been using to fight me. Kò sẹ́ni tó ń fight ẹ̀pọ̀ kúrò nílé ọkọ. It is kò ń ṣe nǹkan tí ayé ò rí rí. It's all if you are not happy where you are, tó bá jẹ́ pé ó involve domestic violence and things, you leave. You don't, o lè para ẹ nítorí nǹkan tí ò bá work. If it's not working, it's not working.
Ẹ tó bá ní kó wá fọmọ sílẹ̀, ó má rántí ẹ̀yìn pé òun bímọ.
Ẹ ṣé. So only since then they have been fighting with me, saying that I left my children. In fact, I thank the God that made you to leave that children. Because I cannot imagine you taking those children with you. I cannot imagine what you would have made out of the life of those children. Mi ò mọ̀ tó bá jẹ́ pé ìyá yẹn kọ́ àwọn ọmọ yìí lọ, ohun tí ó máa ti sọ ayé àwọn ọmọ yìí dà, because I can't, from your reaction, from your behaviour all this while, mi ò rí nǹkan gidi tó lè mú jáde nínú ayé àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ká tún máa kà á lọ. Since then, okay, I did not drop them with anyone. Their father Joseph was the one that wanted to kill me. Mi mọ̀ bóyá ti ka kinní yẹn, the host jẹ́ ti ka interview yẹn.
Èmi gbọ́, òkè ó fẹ́ kí ẹ, ó dẹ̀ wá fọmọ sílẹ̀ fẹ́ni tó fẹ́ pa ẹ́.
Ó fẹ́ kill ẹ̀, ó bímọ kìíní. Ó fẹ́ kill ẹ̀, ó bí kejì. Ó fẹ́ kill ẹ̀, ó bí kẹta. Ṣé ńgbà tó fẹ́ bí kẹrin ló ṣẹ̀ fẹ́ kill ẹ ni? Then èèyàn fẹ́ kill ẹ, o ò mọ̀ pé Ẹni tó fẹ́ kill ẹ̀ náà lè kill ọmọ. Ó ṣe kó ọmọ pẹ́, ó ṣe kó ọmọ kúrò lọ́dọ̀ ẹ̀ pé killer lẹni yìí. Ó wá kó ọmọ sílẹ̀ pé nǹkan tó bá wùn kó kúkú fi wọ́n dá lára kọ́ yẹn. So o ò ní point.
No point.
Because tí má téèyàn bá rí pọ́kọ yìí ó wà abusive, ó wà aggressive, àbó lè pààyàn, ìwọ nìkan wá dá sáfẹ́mi ara ẹ. You see this selfishness, ó wá kó ọmọ tì í. That means ó lè ṣe ọmọ bó bá ṣe wù ú kọ́ yẹn. So kò kill ẹ o. He wanted to stab me to death.
But Ìyá mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n join ẹ, ẹ jẹ́ ká dìdú ẹ. Nígbà tó wá kílẹ̀ tó wá sá lọ yẹn, àwọn nígbà tó wá padà wá, wọ́n rí pé àwọn tó bí ọmọ yẹn ti ṣoríire, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, inú ẹ̀ wá kò wá rántí pé ọmọ yẹn mà fẹ́ bàbá yẹn fẹ́ kill òun kill. Wọ́n rò pé wèrè ló ń gbọ́rọ̀ tó bá ń sọ. Ẹ continue mọ́ mi.
Ẹ jẹ́ anybody tó bá fẹ́ put in one or two things, just let's follow our narrative and bring it the analysis. Ó wá ní he wanted to stab me to death, yet I stayed. Ah ah, mummy, téèyàn tó bá mọ̀ pé ẹnìkan fẹ́ pa ẹ́, kí ló máa mú ẹ dúró síbẹ̀ yẹn tí màá ṣe pé ìwọ gan fúnra ẹ ò ní nǹkan tó lè fi survive tó bá
Ah, ó dúró tó oko ni, oko ni, oko bàbá dùn.
Then ó wọ́n gan mọ̀ pé o ní ibi tó ti máa survive. You don't have anything that you are doing on your own that you can survive on even if you leave. Ó ní yes.
Ẹ ní sùúrù, ìyá mi. Nígbà tó wá fẹ́ kílẹ̀ tó wá lọ yẹn, báwo lè láìfọ ẹ ṣe rí níbi tó wà? Torí nígbà tá a rí yẹn, ó dàbí ẹni tó ó wà nínú ìdọ̀tí ni, tá a wọ́ kúrò nínú ẹrọ̀fọ̀ ni, torí kò yé mi. Ìdámì pé reason tó fi dúró ni wípé ó mọ̀ pé bàbá yìí orí ẹ̀ pé òun sì ní fúnṣọ̀ lọ́dọ̀ ẹ̀ bọ̀. Nígbà ibi nígbà tó wá lọ ńkọ́, láì ṣé inú owó ni wọ́n ti bá ni? Ṣé inú owó ni Mohbad ti lọ mu? Kì í ṣe inú kọ́tà ló ti lọ mu ni?
Ìyá Mohbad.
Tó dẹ̀ ti bímọ méjì ń bẹ̀, kò dẹ̀ tí ìṣoríire ńgbà téèyàn fẹ́ kill ẹ̀ but ọmọ ẹ̀ bàbá tó fi sílẹ̀, ó kọ́lé, ó kọ́lé, ó tọ́ àwọn ọmọdé school, ó tún ní bí ọmọ alálùbáríkà. Mohbad tún ṣoríire yíká tó orí ẹ̀. Ìyá mi, ẹ̀ continue.
Ẹ má fúnra yín ní high blood pressure o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kò deserve high blood pressure. A kàn fẹ́ analyse nǹkan tí wọ́n sọ ni, kò deserve high blood pressure yẹn rárá. Ó tún wá tẹ̀síwájú, ó ní he Joseph, he is lying because he is lying that he caught me cheating on him. Ẹ jọ̀ọ́, ṣé bàbá ever jáde tó sọ̀rọ̀ pé ìyá Mohbad ṣe nǹkan báyìí àbí báyìí?
Ẹ̀yẹ ń jẹ́ sọ fún yín, ó rántí láti kí ni tó fi sọ fún BBC, ẹni tó lọ interview ẹ̀, pé òun ó láì pé ńgbà tó wá jáde ní TikTok, ó sọ fún wọn pé òun mọ̀ pé èèwọ̀ ní kéèyàn rorò lọ sọ́dọ̀ ọkùnrin láti lọ gbé Indomie fún yàn. Kí ló tó sọ fún wọn bẹ́ẹ̀ yẹn?
Kò mọ̀.
Ó mọ̀ pé káyé Jesus, ṣé wọ́n pọ̀ òróró lọ gbé oúnjẹ fún neighbor ni? The worst part yẹn, bàbá yẹn wá tún sọ pé kì í ṣòun gangan, ó tún sọ pé kì í ṣòun gangan ló sí, kò rí òun, àwọn neighbor yẹn gangan ló rí. Ó mọ̀ pé ẹni tí ó dẹ́ pé ọ̀rọ̀ ẹ̀, ẹni tí ìyàwó ẹ̀ ti tán ti ká tán ti ń pariwo lé lórí, ọkọ tí ń bọ̀ báyìí, wọ́n máa ń pa pé ìyẹ̀kọ mọ́ nìyẹn, woman tó ìyàwó ẹ̀ lù tán tó lọ ṣàgbẹ̀ tán ká nìyẹn. Ìtìjú yẹn ló fi gbé báàgì ẹ̀ ló fi lọ. Kí ní tó fi rojọ́ yẹn pátápátá fún bàbá, torí pé ó ti rò fún wa nígbà tó lọ ṣe interview lọ́dọ̀ àwọn apọkọjáyé group wọn. Ìyá Mohbad, mummy, ẹ̀ continue, ká máa enjoy.
Heartbreaker ni ìyá
So ó rò pé òun mọ ọ̀rọ̀ pa ni.
Wọ́n ń break.
Ọlọ́run Jesus.
Ó tún break àti babaláwo. Ó tún break àti.
Ẹ káàárọ̀. Problem tó wà ń bẹ̀ ni pé ṣé wá rí gbogbo narrative yìí, woman yìí ló jáde ló wá sọ̀rọ̀ o. Bàbá kò fi one day báyìí sọ̀rọ̀ family ẹ̀ síta. Táwọn èèyàn bá bí báyìí, ó máa Personal issue òun ni.
A ní màṣá ni.
Ah, ìyá burúkú ni ìyá yìí. Téèyàn bá jí rí ìyá yìí láàárọ̀ kùtùkùtù, kó padà lọ sùn.
Àní kó tún jẹ́ ju babaláwo.
Ẹ wo kan tó wá tún bí mi nú jù ẹ́ tó yẹ pé ó tiẹ̀ dúró lórí point kan láti fi sọ̀rọ̀, màá sì gbọ́, but tó bá dọ̀la á sọ ọkàn mi tó bá mi ò ní àbísínwín ni ìyá yìí sí àbísínwín.
Irọ́ Onírọ́ ṣe máa ń ṣe nìyẹn. Kò sí kankan tó ṣe woman yìí. Ó lè ó lójú kòkòrò then bí onírọ́
Ẹ jẹ́ kí mummy continue.
Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ kàn jẹ́ ká máa mú díẹ̀díẹ̀ bẹ́yẹn. So wọ́n wá the second question tí wọ́n tún béèrè lọ́wọ́ màmá lélẹ̀. Wọ́n ní there have been conflicting information about the circumstances leading to Mohbad's death.
Can you give us a clearer picture of what actually happened? Ṣé mọ̀ pé question ẹyọ kan ṣoṣo yìí ni bàbá ń tẹnu mọ́ tó ń narrate ẹ̀? But ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ìyá sọ o. At least if you this is Punch newspaper. Ó ní, "I actually did not know." Ó ní, "I actually did not know when my child Mohbad died." Okay. "His father did not tell me." Ẹ jọ̀ọ́, ṣé bàbá ń gbénu ilé ni?
His father did not tell me. Eh?
Yes, bó ṣe sọ nìyẹn o.
Ah.
Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Ah.
I was ẹ máa gbọ́ o. "I was in his house for 10 days shortly before he died," ìyẹn Mohbad's house. "I ran back there when I heard that he died." Ṣé tẹ bá mú "I ran back there when I heard that he died"? Ṣe rí i pé Ó débẹ̀ ní
A jẹ́ pé ọjọ́ Monday ni. Ó lọ síbẹ̀ lọ́jọ́ Monday nígbà tó pe Wùmí yẹn.
Ó dẹ̀ tally pẹ̀lú nǹkan tí Tọ́lání sọ pé màmá ẹ̀. Ṣe ti rí i pé ọ̀rọ̀ yẹn clear?
Yes, ọjọ́ Monday tó sọ pé mọ́mí ẹ mi ní irúkú ọkọ ọ̀ ní irú kinní kan, ó lọ síbẹ̀.
Ló ti sá lọ síbẹ̀.
Yeah.
"I ran back there when I heard that he died." Definitely, ìyàwó yẹn sọ fún ìyá yẹn pé ọmọ yẹn ti kú, according to her statement here, and she went there. Ó ní, "I was the one who called his father." Ṣe tún gbọ́ o, ẹni tó sọ pé the father didn't call me. Ní ìsìn wọn sọ pé "I was the one who called his father."
Tí irọ́ bá ti pọ̀ jù ẹ́, a máa róòtọ́ ń bẹ̀. Ẹ máa continue, ìyá mi, ayé yín ò ní bàjẹ́, kò ní bẹ̀ ṣẹlẹ́ṣẹ̀.
Amen. "I was the one who called his father and siblings to inform them. I brought them all together. I brought them all together. I called their father to come and see me with all the children, despite all he had done to me." Ẹ jọ̀ọ́, ṣé nínú situation yìí, the issue of "despite all he has done to me", ṣó yẹ kó jáde ńbẹ̀?
Àtọ̀.
Ẹ má da mo ní wèrè níṣẹ́ onídìímẹ́ṣíà.
Kúkú ló ṣì nìyá yẹn.
Ẹ jẹ́ sọ fún yín, nǹkan tó ń ṣe nìyẹn tó fẹ́ ṣe, fẹ́ fi ṣe, ó fẹ́ fi bàbá yẹn, ó fẹ́ fi àdúrà kóun fi ibi tó rí ẹ̀ ò ti ẹ bá mi lọ ẹ ibi tó rí ẹ̀ ò ti pé, understand? Ó rò pé òun fẹ́ jẹ àdó ẹ̀ bàbá yẹn níyà ni, kò mọ̀ pé ara òun lòun máa jẹ níyà. Ó nígbà tó sọ pé kí àdúrà kó gbé ẹ̀bá mọ̀ sórí bẹ́ẹ̀ tó ti gbé sórí, ó rò pé tó bá dọ̀dọ̀ bàbá yẹn, ó sọ pé òun fẹ́ lùsọ ọmọ o, kò mọ̀ pé òun gangan ni ò ní lùsì, òun ló máa lùsì. Sọfá pé àdúrà ti kọ bàbá ẹ̀, ìwọ́dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé Mohbad ẹ̀ àdúrà kọ́ lẹ̀, bàbá ló bí àdúrà, ta ló bẹ máa lùsì lẹ́yìn ẹ̀mẹ́ méjèèjì? Ọlọ́ọ̀tí ẹ̀ ṣe ó ti fẹnu ara ẹ̀ confess. Tabadélé ẹjọ́ máa gbé jáde, ọmọ mi ló ti kọ̀ mí, èmi ò dẹ̀ ìyá ẹ̀dẹ̀ ti sọ pé kì í ṣe ọmọ mi, òun dẹ̀ wá pọ́ máa lọ́ba tó mo mọ̀ pé àdúrà ẹ̀wọ̀n straight ni. Má tiẹ̀ jìnnà pé ọjọ́kọjọ́ tó bá kí n máa gbọ́ pé ó padà pé àwọn family bàbá ogun ló máa pa ẹ́ lọ́jọ́ yẹn Abọ́sẹ̀dé, torí pé kí ni ìwọ ti fẹnu ara ẹ̀ sọ báyìí. Ó mọ̀ pé nígbà tá a sọ pé ẹ dé police station lọ́jọ́ kínní, ẹ dé police station lọ́jọ́ yẹn pé ẹ bàbá ò pè ẹ́, bàbá ló lọ́ra pósí. Ẹ kọ̀tìlú ìyá mi.
So ó wá sọ, ó tẹ̀síwájú, ó sọ pé, "I believe that my son was not dead as of the time he was buried." But mama, ẹ ti gbà. They called you on Monday.
After tí ẹ bá
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà.
tó tẹ̀sí sá lọ.
Nígbà tí wọ́n pè é ní Monday, nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, màmá, torí Tuesday ni bàbá débẹ̀ o.
Ok mọ̀.
Nígbà tí wọ́n pè yín ní Monday, tẹ̀dẹ̀ rí òkú ọmọ yẹn, kí ló dé tá a ṣe gbọ́ pé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe vigil lórí òkú yẹn, àbẹ gbókú yẹn lọ sí ṣọ́ọ̀ṣì kó bẹ̀rẹ̀ sí ní bá yín gbàdúrà kí bàbá wa pa yín kó wá pàdé yín ní ilé àdúrà? Ó ṣe jẹ́ pé ní Tuesday yẹn nísìnyí lẹ ṣe wá sọ, "I believe my son was not dead as at the time he was buried," but you didn't say, "I believe my son was not dead as at the time I was called to come and see him." Did you believe he was dead on Monday, but on Tuesday he was not dead?
Ìyá yẹn kò ń ṣùtà rẹ̀ lẹ́sẹ̀ ni.
So I actually told them not to bury him, but they refused. If they had not buried him at that time, at the time he did, I believe he would have lived. Ah, ìyá onígbàgbọ́.
Ìyá yìí nígbàgbọ́ gidi gan which but màmá, ẹ ti gbàgbé ni pé
Ṣé mọ̀ pé ìpè ìyá ẹ̀ ló fẹ́ lọ fi jí?
Yeah. But ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ pé òkú yìí máa jí, ẹ máa ní ìgbàgbọ́ nígbà tí wọ́n ní ẹ mú aṣọ tí ọmọ yìí ti làágùn wá, ẹ jẹ́ ká ṣe ìràpadà fún kíkú má bàa dé. Mayor, ó yá, ẹ bá mi sọ̀rọ̀ sí yẹn.
Sorry ma, sorry ma.
Okay, peace.
Tó bá ní pé òun believe pé ọmọ yẹn ò tí ì kú tán fi sí ẹ, why? Ṣé bí òun ló sọ fún wa pé ní òun ò fi ojú kan òkú ẹ̀, òkú tó fojú kàn, báwo ló ṣe mọ̀ pé kò tí ì kú tán fi sí? Number one.
Nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn.
Secondly, òkú tó mọ̀ pé ní ẹni tó mọ̀ pé kò tí ì kú tán fi sí, before tí wọ́n sin, kí ló dé tó jẹ́ kí àbúrò ẹ̀ kó ẹ̀ ń bá àmọ́ ẹ̀, tí ò sọ fábúrò ẹ̀ pé kó yọ òwú kò ní imú ẹ̀ àti etí ẹ̀, then ó gbé yọ̀ kó lábẹ́ ẹ̀, according to bí ọmọ ẹ̀ ṣe sọ fún pé òun lòun ẹ̀ bá àmọ́ ẹ̀, according to Àdúrà himself, I mean, so why ẹni tó dẹ̀ mọ̀ pé ọmọ ẹ̀ ò tí kú o, àbúrò ẹ̀ dẹ̀ lóun ẹ̀ bá ọmọ ẹ̀, kí ló dé tàbúrò ẹ̀ fi ẹ̀ bá ọmọ ẹni tí ò tí kú? For that reason, almost 40 to 50 years imprisonment ìní fún ọmọ ẹ̀ Àdúrà. Àdúrà is not for Joseph Aloba.
Ẹ ṣe sà, ẹ jẹ́ kí mayor sọ̀rọ̀.
Addition. Nígbà tó sọ pé ọmọ ò tí ì kú, ó dẹ̀ sọ pé bàbá ló rán yàn láti gun pa. Ó dẹ̀ mọ̀ pé wọ́n gun pa. Òun ló sọ pé kán dẹ̀ tún gbé òkú yẹn sá lọ, àbí kó rán àwọn ẹni tó lọ pa kó fi sá lọ. Example ẹ̀kejì náà tó tún sọ pé Mohbad ò tí ì kú, ó ní Mohbad ò tí ì kú. Ìyá, kí ni reason tó sọ pé tó lè faraya tó ṣe Wùmí tó kó faraya ẹ̀ẹ̀mejì kẹ́ faraya nígbà tó mọ̀ pé kò tí ì kú? Kí ni reason tó fi sọ pé kí Wùmí Mohbad Wùmí lọ nígbà tó mọ̀ pé kò tí ì kú yẹn? Kí ni reason tó gbà kí Wùmí sọ igbó dúdú àti kẹ̀kẹ́ ìbílẹ̀ sínú pósí ẹ̀? Ó faraya nígbà tí wọ́n lọ sí tọ́lọ́ra pósí. Ayé yìí ò ní dàsẹ̀, wàláì. Ìyá dementia, ò ní sórí mo mọ̀ yín sẹ́. Ìyá mi, ẹ̀ continue.
Ẹ ṣé. Ó tún tẹ̀síwájú, ó ní Joseph is actually my problem. Ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n sọ fún yín problem ẹ̀ nìyẹn.
Òun ló ń disturb justice.
Wait.
Òun ló wà ní forefront.
Ìyá mi, ọmọ kan tó fà á, tẹ bá rántí ọ̀rọ̀ tí mo sọ nígbà tí Bọ́líbí wà mí báyìí, mo sọ fún un nígbà tí wọ́n pe tí Fálànà pe bàbá, bàbá nìkan lọ rí lọ́ọ̀yà o. Ibẹ̀ ni bàbá ti ṣẹ̀ ẹ́. Ibẹ̀ ni gangan ni wọ́n ti òun gangan, ibẹ̀ ni gangan ni wọ́n ti. And then ẹ̀bẹ̀ tí wọ́n tún bẹ bàbá tó lórí burúkú tó díke tó sọ pé òun dẹ̀ bẹ bàbá yẹn kó má sọ̀rọ̀, ibẹ̀ ni bàbá ti ṣẹ̀ wọ́n náà. Ok, ẹ wá fẹ́ pọ̀ ọmọ kan fọ́mọ.
Sorry, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sí lẹ́nu. Ẹ jẹ́ kí wọ́n sì mọ bá lẹ́tà yẹn sọ, because I believe tí àwọn tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ tó bá lọ́pọlọ, ó yẹ kán lè béèrè pé kí nìdí tó ti jẹ́ pé Joseph Aloba ní problem. Continue.
Ìyá mi, ẹ continue.
Àṣírí yáyùn.
But ẹ jẹ́ ká note point yẹn. Joseph is my problem. Ẹ jẹ́ ká note ẹ̀.
Joseph is my problem.
Yes, ẹ jẹ́ ká note ẹ̀ síbí kan, a máa padà. So ẹ jẹ́ kí n mú another question. Wọ́n ní, what kind of relationship did you have with Mohbad before he became popular? At least kó tó blow. Kí ni relationship yín? That means gbogbo ìgbà tí ọmọ yẹn ń struggle, kí ni relationship yín? How was he struggling? Question tó bi màmá nìyẹn o. Now, ẹ jẹ́ ká wo èsì tó fún wọn. My child never turned his back on me.
Hey, Ọlọ́run.
He loved me, and because of that, there was no need to fight anyone. Ṣé ọ̀rọ̀ fight? What is the relationship with your son?
Tí irọ́ bá ti pọ̀ jù ìyá mi.
Ó ti mú fighting wọlé báyìí. Ok, ẹ sọ̀rọ̀ mà, ẹ sọ̀rọ̀.
Tí irọ́ bá ti pọ̀ jù, ìsọkúsọ lèèyàn wọn sọ. Wọn ní kí ni ní tó fi gbómi sí bíbá ẹ ní rárá o, torí abẹ́ omi yẹn ń jò. Ṣé nǹkan tá ń bí ló ń sọ ni?
A sọ pé kí ni kí ló ìgbésí ó ti sọ pé à nígbà tí mo wà ní tá ò fẹ́ra, mo máa ń pàdé ẹ̀ ní school. Tí bàbá ò bá gbà, èmi mo máa ń ṣe kinní kan, mo ní ebi mo sọ mo wà ní situation ìyá Mohbad tó yẹ pé bàbá mi sọ pé ìmọ̀ mi ò gbúdọ̀ wá sọ́dọ̀ òun, ò gbúdọ̀ fojú rí ọmọ. A níbi tá a ti ń pàdé mọ́mi mọ school tí mo lọ, mẹ́mi gan ti ní tíṣà, ó máa ń fún tíṣà lówó kó máa monitor mi ní school. Kò sẹ́lẹ̀ tó lè rí sọ ń bẹ̀. Kò sí ìgbésí ayé. Ó wá sínú life ọmọ yẹn fún 3 years, ó dẹ̀ ba ayé ẹ̀ jẹ́. Ah, ìyá mi, mi yóò mi fẹ́ ṣèpè ó dàbí kí n máa fún lépè ní, but no, ọmọ wà lọ́dọ̀ mi. Ẹ má sọ̀rọ̀ yín.
No, iṣẹ́ ọwọ́ wọn á ṣépè fún wọn, á ṣàdúrà fún wọn. Èmi ò ní ìdí gbogbo yẹn. Now, ó tún wá ó ní ibi tí clause ẹyọ kan tí mo sì gbà mú rèé o. Ó sì bá mi fọkàn síbẹ̀ yẹn dáadáa. Ó ní ṣé mọ̀ pé question tí wọ́n béèrè ni pé, "What kind of relationship do you have with your son before he became popular?" Ó kọ́kọ́ sọ pé he didn't turn his back, I love him, somebody want you to fight. Kò sẹ́ni question yẹn ò tí ì dáhùn ẹ̀ ní first sentence yẹn. Ó tún wá sọ nísìnyí pé ó ní, "Even though I knew that I stood to benefit the most from his wealth."
Wọ́n ti tan ìyá yìí pa. Nǹkan tí Wùmí fi tàn lélẹ́yìí.
Ẹni tó wọ́n fi tàn án nìyẹn.
Nǹkan tí wọ́n fi tàn nìyẹn, kò lè mọ̀ pé títọ̀ tán tàn wọ́n fi ń cover Wùmí ni. Àdúrà dẹ̀ máa lọ sẹ́wọ̀n. Ìyá mi.
Ẹni tí wọ́n fi tàn yá yìí nìyẹn.
Nǹkan tán fi tàn nìyẹn. Ó mọ̀ nǹkan tán fi àdìjọ́ nìyẹn. Ìyá mi, wọ́n sọ pé ẹ má dá lóhùn, mọ̀ pé bàbá yẹn ti bímọ rí, ó fẹ́ kó owó àwọn ọmọ Mohbad lọ fi tọ́jú àwọn ọmọ tó kù. Ẹ má dá lóhùn, ẹ̀yin lẹ bí ọmọ yín. Kò rántí pé kì í ṣòun lòun tọ́ o. Nǹkan tó rí ẹ̀ pé nìyẹn. Nǹkan tó fi tàn àdúrà àti ìyá ẹ̀ nìyẹn pẹ̀lú Dàróṣà. Dàróṣà ló dẹ̀ lẹ́yìn Wùmí, Dàróṣà ní gbákejì ẹ̀.
Ẹ jẹ́ ká wo sentence yẹn dáadáa, mo fẹ́ gbọ́ opinion àwọn tó kù náà. Ó ní, "Even though I knew that I stood to benefit the most from his wealth." Mo mọ̀ wípé èmi ni mo máa jèrè jù nínú ọlá ọmọ mi. Fún àwọn tí ò bá gbọ́ Yorùbá, ó ní mo ṣe try àti.
Kí ni wọ́n wá pariwo fún bàbá Mohbad o, pé bàbá Mohbad ń jà fún property?
So níṣẹ́ àti réyàn tó ń jà fún property báyìí.
Ahẹ́n, ẹni tó jà fún property ni ìyá Mohbad. Bàbá ìyá Mohbad ló ń jà fún property báyìí.
Àti réyàn tó ń jà fún Exactly.
Ajẹ́ pé tó ti property ló ti ń ṣe gbogbo rádaràda yẹn.
Ṣé mọ̀ wípé ṣé mọ̀ pé interview yìí, Kàrímọ́ jáde, ó ní wọ́n doctor dẹ̀, ṣe rántí wípé
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí James parí sentence yẹn o. Eléyìí wọn dọ́kítọ̀ ẹ̀ o, eléyìí ló wọ́n jáde, ẹ má bínú.
ẹni sùúrù, ẹni sùúrù.
Kàrímọ́ jáde tó sọ bẹ́ẹ̀, ó ní bísí kí ló ń parọ́.
Ẹni Kàrímọ́ jáde wípé wọ́n ṣé mọ̀ wípé ìyá màmá Mohbad ti grant like three to four interview tó sọ different, tó jẹ́ video one.
Kí wọ́n withdraw eléyìí.
Ṣó ti yẹ yín? Tẹ́ bá ní àwọn fídíò yẹn, ẹ send ẹ̀ sí the music. Àwọn fídíò yẹn gangan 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 gangan. In fact, ní tó kọ́kọ́ ṣe, tó ṣe náà, tó ṣe nígbà tí Tonto Dikeh àti kinní lọ sílé ẹ̀ yẹn, tó ń lọ sílé kinní yẹn, ó really jábọ́ níbẹ̀ yẹn.
Ẹ ẹ jẹ́ kí wọ́n ṣe lè tán náà, ó yẹ Ẹ ká gbé lè tán náà, ó yẹ ẹ ká kọ́ gbé lè tán.
Ṣe rí nǹkan tí mo observe? Ṣe rí this particular Punch one yìí, Punch interview yìí, àwọn tí wọ́n kàn eléyìí gangan ni nǹkan tí ṣe rí gbogbo àwọn ní fídíò tẹ́ ń sọ yẹn.
Gbogbo original, eléyìí gbogbo original kò sí
She had people beside her that are controlling what she is saying, but this particular one tí wọ́n sọ pé uncensored yìí, they were not aware that mama was interviewed. That is why they said they should go and pull it down. Nítorí ẹ̀ ni wọ́n ṣe gba fóònù lọ́wọ́ màmá pé tí wọ́n fi gbé pangolo tí kò lè wọ social media lé lọ́wọ́, because ó ti rí pé màmá yìí, bó ṣe ń go far tó ń go far yìí, àṣírí sì máa jábọ́ lẹ́nu ẹ̀.
Ẹ na because kò wà intelligent rárá, kò lọ́pọlọ rárá, ẹ máa tó ń tọ́ nǹkan sí.
Ẹnu ẹ̀ la máa ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ later, òun ló máa padà sọ fún
Èèyàn tó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún wa tipẹ́ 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 tipẹ́, Kí la tún fẹ́ gbọ́ tá àti gbọ́ lẹ́nu ẹ̀?
ẹ.
Ìyá mi, ó máa bí tó máa ti confide fún ara ẹ̀ ní. Mo ní tàn bá rán àdúrà àti kinní lọ sẹ́wọ̀n sẹ́, apá ò lè jábọ́. Ohun tán bá ń rán wọn lọ sẹ́wọ̀n bí wọ́n tán fẹ́ ṣe yìí wà láì, mò ń gbàdúrà nìkan rán lọ sẹ́wọ̀n. Ìyá yìí ò ní lè sùn mọ́. Ó ti lùsì kínní, ìkejì wà lẹ́wọ̀n, wàhálà, kò ní lè sùn. Àwádìí ẹni tó máa rán yẹn lọ sọ́dọ̀ bàbá Mohbad máa bẹ̀. Ó máa parọ́ gan fún Wùmí gan, òun fẹ́ sáré lọ síbì kan, ilé bàbá Mohbad ló máa lọ. Ọlọ́run ọba. Ìka tó máa ṣe nìyẹn.
Díẹ̀díẹ̀ náà.
Ilé bàbá Mohbad ló máa lọ díẹ̀ díẹ̀ ní tábà rán lọ sẹ́wọ̀n láàpá òní. Bàbá Mohbad báyìí ló sì ní wíìnì, ó sì ọwọ́ ẹ̀ sì wà torí ó ní case. Àwọn ò ní case, wọn ò ní case, bàbá Mohbad ló ní case.
Apá ẹ̀ báyìí ó sì wà ní kinní tó bá máa ń rán lọ sẹ́wọ̀n àwọn méjèèjì wàhálà kò irọ́ tó bá sọ pé kó kọ script gan, wàhálà kò ní mọ̀, kò ní gbé sórí mọ́, torí ọkọ ẹ̀ máa wà lọ́dọ̀ àdúrà àtàbúrò ẹ̀ tó wà ní police station, tó wà ní ọgbà ẹ̀wọ̀n. Wàhálà ó máa sọ fún Wùmí gan wẹ́sà ńgbà tí àwọn family ẹ̀ tó wípé ọmọ ìyá ẹ̀ máa wà ń bẹ̀, ọmọ ìyá tó jẹ́ àdúrà àtọmọ ẹ̀, gbogbo wọn máa pe family wọn kò tẹ́lẹ̀ kò gbọ́rọ̀ sí àbúrò ẹ̀ lẹ́nu. Báyìí ló mọ̀ ṣẹ̀ wá gbọ́rọ̀ sábúrò ẹ̀ lẹ́nu. Wọ́n ṣẹ̀ wá báyìí, wọ́n ṣẹ̀ máa rán yàn lọ sọ́dọ̀ bàbá òun gan fáyà sọ fún Wùmí wọ́n fẹ́ sáré débì kan, irọ́ ní ilé bàbá Mohbad ló máa lọ. Gbogbo movement tó bá máa ṣe yẹn kò ní jẹ́ kí ìyá Mohbad, bàbá ẹ̀ Wùmí mọ̀ mọ́. Òun fáyà ṣẹ̀ wá wáìsì, òun ṣẹ̀ wá cooperate, torí pé ẹni tó lè fi bàbá, tó lè fi àdúrà sílẹ̀ tó bá náà lè lọ sẹ́wọ̀n, òun ní bàbá Mohbad tó lè lọ appeal pé káwọn dáríjì wọn, kan ṣe gbogbo necessity táwọn bá tí bàbá Mohbad ò bá fẹ́ àṣẹ sí wọn lè release wọn. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni mo like ibi tí wọ́n ti fẹ́ lọ pín ní wọn dáhùn yìí, inú mi dùn sí.
Okay, ẹ ṣé mà. So ó wá sọ síbẹ̀, ó ní, "Even though I knew that I stood to benefit the most from his wealth, I always told him to take care of his father as well." Màmá Mohbad, ṣẹ́yìn lẹ́sẹ̀ wàá máa sọ fún Mohbad kó tọ́jú bàbá ẹ̀?
Ó ń ṣe béèyàn gidi ni.
Ó ń ṣe bí èèyàn gidi ṣẹ́rí gbogbo.
Wọ́n á rojọ́ sí lórí ni. Ẹni tó yẹ pé owó gan fún ara ẹ̀ gan, wọ́n á gbé sínú owó bá owó Mohbad báyìí tó kò yọ lára ẹ̀ tó dàbí egbìgbọ̀n. Ẹ má dá lóhùn, ìyá mi, ẹ máa sọ̀rọ̀ yín.
Ó mo tún fẹ́ mú point kan torí mi ní ká gbogbo. Ó ní, "I used to go and check up on Mohbad in Aboru, Ipaja, Lagos, where they lived with their father before they
Orí ṣèbí question tó yẹ kó fi answer àkọ́kọ́ yẹn ni ló ṣe wàá dáhùn. Ṣèbí ọ̀rọ̀ tó yẹ.
Question answer yẹn. Ó ní, "I had a cordial relationship with my son. I used to buy things for him." Tó bá jẹ́ pé lóòótọ́ ni màmá pé ẹ máa ń lọ check Mohbad. Ó ní when they were in Aboru before, where they lived before they relocated. Does that mean that after they relocated, you never went to check on him? Because English ni, we just need to. Only I used to go and check on Mohbad in Aboru, Ipaja, Lagos, where they
Ìyá mi, ẹ jẹ́ kí járọ́ ẹ̀ bẹ́yìn. Ní time tó ń sọ yìí, Mohbad ò tí ì lè máa lo fóònù. Òun gan fún ẹ̀ kò mọ nǹkan tó ń jẹ́ fóònù. Ẹni tó bá rówó fi jẹ ló fi ń ra fóònù. Òun fún ẹ̀ gan kò mọ nǹkan tó ń jẹ́ fóònù lọ́dọ̀ tiẹ̀. Ẹni sùúrù, ẹni tó dẹ̀ ní fóònù, bí Mohbad ṣe kéré yẹn, ọ̀rẹ́ ẹ̀ ló máa rán sí Mohbad tó bá wà ń tà àbí ará àta. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pé ọmọ yẹn wá. Báwo ló ṣe ń pàdé Mohbad lọ́nà? Báwo ló ṣe ń mú appointment pé ẹ pàdé ara yín lọ́nà? Ìyá mi, ṣé mo get point yín? Ẹ get understand point mi?
Ẹ èmi tiẹ̀ ẹ mo understand point, but nǹkan tí mo fẹ́ mú jáde ni pé ó possible kó jẹ́ pé Àbòrú yẹn ni wọ́n ń gbé kí wọ́n tó separate, so o sì lè máa rí níbẹ̀. But nígbà tí wọ́n tún wá kó kúrò ní Àbòrú yẹn, ṣé o ò tún make attempt láti lọ máa rí wọn ní Kòròdú ni? Because nǹkan tó sọ síbí yìí nìyẹn.
Kí ni éèjì Mohbad gbà yẹn nígbà tí wọ́n kí wọn lábòrò?
Ìyẹn ni
Torí bàbá sọ òun ní wọ́n dẹ̀ kúrò ńbẹ̀, bá ṣe kúrò ńbẹ̀, wọ́n wá síbi tó wà tó fi ń gbé, tó lè ráyè kọ́lé, tó ṣe everything ní Kòròdú yẹn. Nǹkan tí mo try sọ ni pé, madam, tó bá jẹ́ pé lóòótọ́ ń wá síbẹ̀, ọ̀rẹ́ ẹ̀ kan sì máa mọ̀ ọ́n. Kò rí oní gbogbo wọn prime boy tó yẹ pé wọ́n jọ wà láti kinní yẹn, wọn kò mọ̀ ìyá ẹ̀, kò mọ̀ ìyá ẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ kan sì máa mọ̀ ọ́n tó yẹ pé àgbàtẹ́ tí ń sọ̀rọ̀, gbogbo ọ̀rẹ́ tó wà níbẹ̀, àmọ́ máa wọ́n máa yìí ó máa wà, kò sẹ́ni tó sọ.
Ó máa ń rán mi sí Mohbad.
Yẹ ó máa rán mi lọ sọ́dọ̀, kò sẹ́ni tó sọ. Ọ̀rọ̀ bàbá yẹn nìkan ni wọ́n ń sọ, kò sẹ́ni tó mọ̀ ìyá ẹ̀. Irú abiyamọ wo ló máa ṣó epo easy pé kọ́mọ ọkùnrin 30 years, bàbá yìí káwé pé ó wà ní age of 30 years àbí ó wà ní age of 35 years, time yẹn tó fi kíní yẹn tó dẹ̀ dúró tọ́mọ, tó dúró tọ́mọ tí ó tẹ̀lé tó. Ah, mo jẹ́rìí bàbá mi, ó kọ̀ gbọ́mọ ẹ̀. Bí mo ṣe wà nígbà tí mo wà lọ́dọ̀ bàbá mi, ó ní ìyàwó, ìyàwó ẹ̀ máa treat wa tó jẹ́ pé bàbá yẹn dẹ̀ ṣe kankan, kò rán wa ṣẹ́ báyìí lójú ẹ̀ wá ṣe wàhálà pé òun bímọ kan síbì kan nígbà tí gbogbo wa ti dà tó tá ti kúrò lọ́dọ̀, tí gbogbo wa ti mékì ẹ̀ ló wá ṣe wàá mọ̀ pé òun lọ́mọ kan. Ìyá bàbá Mohbad gbìyànjú, torí pé ìgbìyànjú ló jẹ́ kí Mohbad ṣoríire. A mọ̀ pé ibi tó bọ́ sí, ibi tó bọ́ sí ló jẹ́ káyé ẹ̀rí báyẹn, ọ̀dọ̀ Naira Marley.
Tó yẹ pé bírú ibi tó yẹ pé wọ́n wà, Mohbad gan ò lè, Mohbad ò lè má fẹ́ Wùmí. Ibi tó yẹ pé wọ́n wà pé wọ́n fún wọn ní lecture wípé pé kì í ṣe pé all the time igbó ni, all the time kẹ́ gbóbìnrin sùn, all the time kẹ́ máa ṣe yánmayànmá tí ó kò sí life kan pàtó. Life yẹn ọlọ́mọ yẹn ń rò tó yẹ pé òun ò ṣe mọ́, tó fi padà tán, everybody ti fi hate ẹ̀, everybody fi ti ṣe gbogbo kan fún ni.
Ẹ ṣé mọ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
So mo sì fẹ́ béèrè question kan tí n bá ti ka last part. Ó wá ní, ẹ jẹ́ kí n tútù kà. Ó ní, "I used to go and check up on Mohbad in Aboru, Ipaja, Lagos, where they lived with their father before they relocated to Ikorodu. I had a cordial relationship with my son. I used to buy things for him." Tó bá jẹ́ pé lóòótọ́ ó tiẹ̀ ṣe ìtò sọ síta yìí ń bíbà, ẹ jọ̀ọ́, ṣé Mohbad ṣì máa kọ́ lórin pé 10 years I no see mommy, I no see mama for 10 years o? Ẹ get nǹkan tí mò ń sọ? Let's assume pé ó tiẹ̀ gbìyànjú, ó ṣe gbogbo eléyìí, ó ní really good relationship pẹ̀lú ọmọ ẹ̀, ó máa ń ra nǹkan ránṣẹ́ sọ́mọ ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ yìí sì máa kọ́ lórin bẹ́ẹ̀?
Ẹ gbogbo.
Mayor. Hello.
Yeah,
Hey, for me.
Yeah, ó dà pé
Ẹ mute mi ni.
Rárá, no, rárá, kò sẹ́ni tó fi sí mi.
Ah, èmi ò ṣe ń gbọ́ mi báyìí?
Yes.
À ń gbọ́.
Yes.
Ah, so mo wá ní tí bá ti ń sọ̀rọ̀ dẹ̀ mute fún ara. Mo wá ní mọ́mì, mo ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn àwáwí ni. Kò sẹ́ni tí ó gbé òfẹ́ ní wọ́ọ̀kà tó da sọ́dọ̀ ara ẹ̀. Mi ò ní problem pẹ̀lú ẹ̀. Problem tí mo ní wípé irọ́ tó pa tí ò dẹ̀ jà fún Mohbad, that's for my problem. Àwọn eléyìí tó sọ yẹn àwáwí ni, I don't care.
Ẹ ṣé.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ yóò ọ̀rọ̀ Bọ́sẹ̀ wàhálà, mo ní kò sọ̀rọ̀ tí Bọ́sẹ̀ fẹ́ sọ tó ní fúnyàn ní headache, torí oríṣiríṣi story ló ń kọ́ jáde lẹ́nu ẹ̀, oríṣiríṣi story. Wàá fẹ́ wo ó mọ̀ pé téèyàn bá wà tẹ́yẹ́ pé wọ́n fẹ́ ṣe mathematics báyìí, wàá gbé mathematics, wàá já gbogbo ẹ̀rú, wàá máa tu tà, wàá máa tu gbogbo ẹ̀ ṣe, wàá máa mọ ṣe eléyìí. Ó tiẹ̀ lè tó lè tutù àtọ́ gbogbo ẹ̀gá kan ṣe yamayama ni ọ̀rẹ́ ò make sense. Eléyìí tí mo rí dìmú ní gbogbo ẹ̀ ni wípé ó lọ sọ́jọ́, ó lọ lọ́jọ́ Monday, ó rí ọmọ ẹ̀ ńgbà tó kú, ó wá pretend, ó wá ṣe script tán fún yẹn fún bàbá. Nǹkan tí mo rí dìmú nìyẹn. Ó dẹ̀ mọ̀ pé wọ́n gun pa ni. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nìyẹn. Àwọn eléyìí tó ń sọ yẹn àwáwí ni, orí ẹ̀ ò pé, ó ní dementia àbísínwín ni, kò ní di kinní kan. Yes o, lọ́dọ̀ tèmi, mi ò ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ.
Ẹ ṣé. Ẹ jẹ́ kí n tún tẹ̀síwájú. Now, there is a question here. The host ṣe wà pẹ̀lú wa o.
Bẹ́ẹ̀ni mà.
There's a question here. Ó ní, did you know the friends Mohbad kept before his death? At least it's a good question as a parent.
Question ńlá.
Yes. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbé sí o. I followed my son to some shows. Ẹ jọ̀ọ́, ṣé ìyá Mohbad ti tẹ̀lé Mohbad lọ show?
Ṣé ẹni sọ ṣé kí ọ̀rẹ́ ni ṣé ọkọ ìṣàtà béèrè ló dáhùn ni? Ṣé question tán béèrè ló dáhùn yẹn?
Ṣó ti tẹ̀lé lọ show rí?
Ẹ má dá lóhùn, ṣé ó gba ó ní ìyá yìí máa fọ́ ní o pẹ̀lú dírámà o. Question wo ni wọ́n béèrè tó dáhùn? Ṣé o ní ọ̀rẹ́ kan láti kékeré? Ṣé o mọ ọ̀rẹ́ kan?
Okay o.
Èmi ò mọ̀ wọ́n o. Mo mọ̀ wọ́n o. Mo fọ́lé ọ̀rẹ́ mi. Bàbá Mohbad gan tó yẹ pé Kòròdú gan ni tòsí tán ti lọ, kò tẹ̀lé wọn rí. Tọ́kílẹ̀sì pé ìwọ tó yẹ pé o lọ́mọ méjì, bó ló fẹ́ kọ́ ọmọ sí? Ah, ìwọ tó lọ́mọ kékeré dání tó yẹ pé wà méjì, bó ló fẹ́ kọ́ ọmọ sí tó fẹ́ tọ́mọ lọ èèyàn lọ sí ṣó?
Tó tún ti wà nílé ọkọ mi o ló fẹ́ tẹ̀lé ọmọ lọ sí show.
Àbí o, àbí ìwọ tó yẹ pé o kò jàrábà, ó lè sùn láìdóko lálẹ́ ni? Ṣé ó lè sùn láìdóko ni lòun fẹ́ lọ ṣe tó? Ó kẹ́ nígbà tó bá ṣe tó kì í ṣòun wọ́n ṣe ṣóò ní báwo ló ibo ló fẹ́ sùn sí?
Àgbà tó promoter ni màmá.
Ah, ah. Ó mọ̀ pé téèyàn bá lọ sí party báyìí, ṣó yẹn dàbí club ni, ìyá mi. Ẹ̀hẹ́n. Tó dẹ̀ wá lọ sí ṣé ibẹ̀ ló wá orí fìdí yẹn ló wá sùn sí ni àbí báwo ni? Ẹlòmíì ò kì í sọ̀rọ̀ kó tó rò ó ni. Ah, ah.
Ẹ jẹ́ kí n kà
Ó tẹ̀lé ọmọ ẹ lọ sí. Hey, Jesus, ìyá yìí ṣọ́rọ̀ pé wèrè ni gbogbo àwọn tá a gbogbo. Ó tẹ̀lé ọmọ ẹ lọ sí ṣòwò, ibo ló wá sí, ibo ló kọ́ máa sí? Láti pé ó ní kindergarten ní Nàìjíríà tó yẹ pé ẹ̀ ń lò láti fi kọ́ ọmọ sínú ẹ̀.
Ó ní, ẹ jẹ́ kí n tẹ̀sí. Ó ní, "I followed my son to some shows, so I knew some of his friends, Naira Marley and his managers." Ẹ jọ̀ọ́, ṣó ti wá dárúkọ friend yẹn? Friend la bí léèrè.
Ah, Naira Marley kẹ̀ ó wá ní ibi tí Naira Marley bá wà, ṣé o lè dúró síbẹ̀ ni? Jesus, báwo ni irú ṣe máa pọ̀ báwo? Jesus, ah, tá bá ṣe interview, tá bá gbọ́ interview tó kọ́kọ́ ṣe, tó sọ pé Naira Marley ní omi ò mọ Naira Marley rí o, mi ò ṣe kinní kan o báyìí. Wọ́n lọ Jésù, ìyá yìí ní di paracetamol o. Ọlọ́run, bí orí ń fọkó tó sọ̀rọ̀ ni. Ní ẹ ní sùúrù, ìyá mi, nígbà tó kọ́kọ́ ṣe show kan tí mo gbọ́, tí mo interview kan tó ṣe, ẹ bá mi wá Naira Marley o, wọ́n sọ fún mi ní omi ò mọ ẹni tó jẹ́ Naira Marley rí o, mo ṣe kinní kan báyìí, ló wá sọ pé òun lọ sí show pẹ̀lú Naira Marley, ọmọ Naira Marley ní show. Báwo ló ṣe rí Naira Marley? Ó dẹ̀ claim pé ẹ̀kan ló lọ sọ́dọ̀ Naira Marley nínú ilé tó.
Naira Lówó tí ò tún sọ fún bàbá Mohbad fún gbowó.
Hey!
Naira Marley fún ní bí 400,000 àbí 300,000, kò dẹ̀ sọ fún bàbá Mohbad fún gbowó kankan lọ́wọ́ ẹ̀.
Irú báwo ni irú mọ̀mọ́ ẹ̀ gan, báwo ni irọ́ ṣe ń sùn nínú tó dẹ̀ ń sùn tó dẹ̀ ń jí, ó dẹ̀ ń parọ́, báwo dẹ̀ wá ń yọ̀? Ìyá mi, tíyẹn ò ní bàjẹ́. Ah. Hey, mọ́mì.
Ẹ ṣé mà. So ẹ jẹ́ kí n kàn mú one more question. So
Ah,
ẹ jọ̀ọ́.
Ẹ ká gbogbo ẹ̀tọ́ mọ́ mi o. Wàhálà tàlà.
Ah, ó pọ̀ ni mo kàn ń pick àwọn major question tó really wà.
Mo wà interested nínú Ẹ wò, ṣé interview yìí ni perfect interview fún ìyá Mohbad? Ó ṣò bàbá stupidity ẹ pẹ̀lú ẹ̀.
So ẹ jẹ́ kí n tún ka question yìí. Ó ní, "You said that Mohbad did not know peace while alive." Ọmọ yẹn kò ní àlàáfíà nígbà tó wà láyé. Màmá, ẹ ṣàlàyé. Ṣebí òkè ẹ jẹ́ ká gbà yìí pé ọmọ yẹn face a whole lot of things nígbà tó, but nísìsiyìí tó wá kú, ṣebí wá yẹ kẹ́ faraya pátápátá pé ah ah, ṣé nígbà tí ẹ jẹ́ kó gbádùn ayé, ẹ tún wá make sure pé ẹ pa? Ṣé at this time gan kọ́ ló yẹ kí ìbínú yẹn kó ru jáde pé as ìyá o, pé no, with this one, ẹ ti ṣe kọjá yìí? Now ẹ jẹ́ kí n ka nǹkan tí ó sọ. Mohbad did not know peace throughout his lifetime. He was always going from one problem to another in the hands of Naira Marley and Sam Larry. His manager was Naira Marley's brother, and I did not like him. Every time I went there, I always told Mohbad to stay away from him. Yet he was always sleeping on Mohbad's bed. I told Mohbad to keep away from everyone associated with Naira Marley and should not work with them anymore. I had always been involved in my son's life. Every curse that Naira Marley rains on me will return to him. You have said that Mohbad did not know peace while alive. Ṣé ìyá yẹn ti dáhùn question yẹn?
Ìyá yẹn lásán.
Mo ní super story nìyá sọ́kàn kúkú máa fi kọrin ni. Ọlọ́run, torí ọ̀rọ̀ màmá yìí kàn gba comedy ni. Ọlọ́run ní lè pa comedy ni.
Ìyá yẹn ń sin kọ́run dáríjì mi.
Ẹ káàsán, ẹ jọ̀ọ́.
Tajiji.
The music, ẹ káàsán o, gbogbo ilé, ẹ káàsán. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo kí ẹ̀yin mummy wa tẹ́ wà ní ibí báyìí. Ṣé ń gbọ́ mi ṣá?
Ẹ jọ̀ọ́, ṣé mo lè conclude interview yìí so I can listen to you and do other things, please?
Ah, okay ma. Ṣé kò ní
So just I will just take one more question. In the next 2, 3 minutes, I'll round up. Sorry, sir.
Ah, it's okay by me. Thank you.
So this is the most important question, and I don't want us to leave it. The most important only, do you believe that justice Will eventually be served? This is a question that was posed to Mommy Mohbad. Only by the grace of God, yes. Justice for Mohbad is what I want. My son cannot die in vain. 3 days ago, I saw him in my dream, and he promised that he would fight. People think he has given me everything. People think he has given me everything. Ah, ah. Ẹni sùúrù, ẹ jẹ́ n kà tán. People say a lot of things against me, but I believe those doing that, including Joseph, are not well trained.
Joseph ẹ̀ gan ni problem, ẹ má sọ̀rọ̀ ni.
Are not well trained for them to be saying such things about him. If they had someone like Mohbad in their families, ṣe rí i pé ìyá ti ń yangàn báyìí, they wouldn't have been saying such things. If they had not buried him hastily, this whole thing wouldn't have turned out this way. A lot of people have enriched themselves from this, but the justice they are supposed to be fighting for has been left for me, that is for her, and Owo Omowunmi to seek. That is it. Ẹ ṣé. So ẹ sọ̀rọ̀.
Àgbà
Ẹ̀yà mi, ẹ máa rí ìsìn tó fi sọ bẹ́ẹ̀. Ó mọ̀ pé Wùmí gbé ẹni sùúrù, Wùmí gbé Naira Marley lọ sí kóòtù.
méjì lọ.
Bóyá ó rò pé justice yẹn ni wọ́n jọ ń ṣàbí owó. Bóyá nǹkan tá ń sọ fún nìyẹn pé wọ́n ti gbé Naira Marley lọ sí kóòtù, pé òun náà máa gbà, bóyá wọn ò sọ̀tọ̀ fún ni. Òun ló sọ pé bóyá wọn kò mọ̀ pé owó ni wọ́n fight fún. Ìyá yìí, wọ́n máa fún yẹn gún ọṣẹ at last ni. Kò tiẹ̀ nílò kí n ṣe ọ̀rọ̀ rere. Ẹ máa sọ̀rọ̀ yín.
Lílọ.
Everybody now that we are not fighting for justice, that this justice is only for her and
Ọmọ wùmí.
to seek, and that we are not well trained for us to be talking about things. And because we don't have somebody like Mohbad in our families, we should. So she has now really come out to let us know that she is a proud mother of Mohbad. But she is a proud mother to have given birth to Mohbad, and she believes she's the one that can fight justice.
Oh.
So I would like to mute my mic and DJ75 can.
Ah. Oh. Ẹ̀yẹ fún mi, ẹ má bínú, ẹ bá mi kálá pàtì ẹjọ́.
Yeah. Yes.
Ẹjọ́ sá, ẹ má bínú sá, ẹ má bínú sá, ẹjọ́ mọ́mí, ẹjọ́ kálá pàtì yẹn again, ẹjọ́ máa.
Thank you.
Ẹ
The question is, do you believe that justice will eventually be served?
ẹ
So her reply is, by the grace of God, yes. Justice for Mohbad is what I want. My son cannot die in vain. Good. We support that. Ó wá ní 3 days ago, as in 3 days before this interview, I saw him in my dream and he promised that he would fight. So, nǹkan táwa náà mọ̀, we know Mohbad will fight, mama. Ó wá tẹ̀síwájú ní, "People think he has given me everything." Ẹ jọ̀ọ́. Who are the people that are thinking that, and what is the everything?
àwa ni
Only people think he has given me everything.
owó náà ní sá.
People say a lot of things against me, but I believe those doing that, including Joseph, are not well trained for them to be saying such things about him. If they had someone like Mohbad in their families, they wouldn't have been saying such things. If they had not buried him hastily, ó tún kan bàbá, these whole things wouldn't have turned out this way. A lot of people have enriched themselves from this, But the justice they are supposed to be fighting for has been left for me, as in for her and Omowumi to seek. So according to Mama Mohbad, àwọn àti Mọ́wùnmí ló ń wá justice.
Our trained.
Are well trained, we are hungry, we are enriching ourselves, we are making content, we are denying ourselves sleep because of nothing. We don't have work to do, we don't have families to attend to. We are
God bless. Mr. DJ, wá bínú sáà. Sáré
No, a ti pẹ́ gan. The music. Ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Mummy wa made for purpose. Ẹ ṣé, ẹ kú làákàyè. Ọgbọ́n tọ́lọ́run fún gbogbo wa. Ọlọ́run ọmọ aráyé ò ní ba làákàyè ẹni kálukú wa jẹ́. Ọ̀rọ̀ yẹn, ẹni tó bá lóun, ẹni tó bá lè hàn parọ́, èmi náà ti máa ń wà ní platform yìí gbà kan, but mo miss platform brother mi gan. It's a very loving platform. The music, I give you your flower while you are still here. Thank you so much for your time, because àwa kan máa ń wà lójú window, a máa jókòó sójú window, a máa gbọ́ làákàyè lẹ́nu àwọn ẹ̀yin màmá wa. Ẹ ṣé gan. Thank you so much. Mo kàn fẹ́ kí yín náà ni, kí àti mọ́mì kejì yẹn náà, mọ́mì, glasses mi dà, mọ́mì mayor, ṣé mayor kan náà ni mayor of Lagos?
Ní o, bàbá mo kí yín, ẹ ṣé gan.
Ẹ ṣé gan. Àjèrè àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ọmọ aráyé ò ní pa kádàrá wọn dà. Ọmọ mi gan ló ṣe wá sọ fún mi sí pé happy láìpẹ́, happy Father's Day. Mo ní, ṣáwa náà lọ́dún lè ní happy Father's Day bẹ́ẹ̀. Mo ti ń múra àti get it out nísìnyí ni mo fẹ́ sáré add to what you have been discussing. Mo ṣe ń wẹ̀ náà ni mo ń gbọ́ ní bathroom. Actually, I think for me, I'm speaking for myself now, not for the public. Kini justice for Mohbad? I've been on it for months. So yẹ kí gbogbo nǹkan tẹ́.
Má bínú sà, ẹ jẹ́ má bínú sà. Ẹ the music, ẹ change picture, ẹ gbé picture bàbá Mohbad kí wàá kọ happy Father's Day sí ẹ jọ̀ọ́. Ẹ má gbé wèrè.
Yeah, let's celebrate the man for still standing. He worth it. No, the man is, in fact, ọ̀rọ̀ yìí gba èmi ò ó jẹ́ ẹ̀kọ́ tí pé mi lè má mọ̀ láti bọ́ bí a bá ṣe ń ṣàgbékalẹ̀ ọ̀rọ̀. So tí bá rí nǹkan tó tọ́lọ́ bá fún ní.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú sir. Sorry to interject. Sorry, sir. Please, with this picture, like you said, about change topic, yes, Happy Father's Day. And please, please, I just want to suggest that if each of us on the panel can as well say one or two things about this man and music pivot, please record it and let's share it out. Let's share it out. Ṣé gbọ́, sir. So each of us, bóyá 2 minutes lẹ máa fún wa o, we should just talk about this man and let us share it out, please. Thank you. Ẹ record ẹ̀ fún wa, please. Thank you.
So,
Ẹ jẹ́ kí daddy sọ̀rọ̀ tán ká wá bẹ̀ látòkè kí ló dé sálọ. Daddy kan speak, sir.
Kí n continue ma.
Bẹ́ẹ̀ni, yeah, bẹ́ẹ̀ni.
Ẹ continue ọ̀rọ̀ yín, tẹ́ bá ti sọ̀rọ̀ tán a wá bẹ̀ látòkè láti kí bàbá Mohbad.
Ok ma, ẹ ṣé, ẹ ṣé ma. So mo ṣé ẹni lọ́dún tàwa náà ni. Meanwhile, ìyàwó mi ó ń prepare àwọn nǹkan tí máa gbé dání. Ẹni tó àmọ́ Germany ni mo wà pẹ̀lú àwọn ọmọ. And I've been around for a while, like 12 years now. And yeah, still counting. Ṣé ẹni tó bá wà ní Germany wọ́n á mọ̀ pé léni public holiday wà lẹ́nu. Pé tá a tún fẹ́ lọ Gbogbo ẹ̀ kò ṣeé dúró wò náà.
Lọ́wọ́ o. Brigade.
Bill wà nílẹ̀ tàbá so àti fẹ́ lọ já mọ́ra náà ni pé kó lè tu ẹ ṣáà mọ̀mọ́. Mo ní òkè o, mo ṣáà ṣe ìwọ̀nba àdúrà tọ́lọ́run fi sí mi lẹ́nu. À á jèrè yín o, ẹ máa ṣe jẹ́jẹ́ o, èyí náà ti di boys o, ẹ rọra o. So kí mo fẹ́ fààyàn bẹ̀ ni pé mi ì mọ nǹkan tí mi ì mọ bóyá èmi nìkan ni mò ń go through ẹ̀. Wie geht's? Guten Morgen. Yeah, àwọn tèmi wà ń bí báyìí. Wie geht's good.
Good morning. Àwọn náà wà níbí o.
Ah, okay. Ah, ìgbà
We are in Deutschland together.
Oh, Bayern lèmi wà. Anyway. Ẹ ṣé.
Hallo, alle zusammen.
Ah, yeah.
That's good o. On there?
Hey, how good huh?
That's okay.
Yeah. So, kí ni mo fẹ́ submission mi ni pé let's appreciate this man for still standing by. Kọ́lọ̀ ọba ọlọ́jọ́ èní kó fún wọn ní, because èmi bí wọ́n sọ lẹ́ẹ̀kan pé I'm speaking for myself. Ó ti ó mi fẹ́ lè sọ pé ó fẹ́ kí ní case ó fẹ́ lè affect marriage mi, ó wù mí gan, because tí bá ń gbọ́ àwọn the other part yẹn, ó ti ń fẹ́ máa, because ìyàwó mi máa ń ah, kíní yìí òun ṣáà like bí mi ṣe fún òun ní attention, pé mi fún òun láttention mọ́ like before. Mo ní ah, títí ẹ máa ní ah, ṣé o ti lọ gbọ́ lápíópíó àwọn máa ah, ọmọ ayé ayé bá parí case yẹn ká tó lè padà sẹ́sẹ̀ lápíópíó lápíópíó yẹn kò pọ̀ mọ́ bíi tẹ́lẹ̀. Mi lè parọ́ fún yín, èmi gan mọ̀ mo jẹ̀bi díẹ̀ mẹ́ẹ̀ débi pé mother in law mi gan ni ah, ìyàwó ẹ̀ ń fẹjọ́ ẹ̀ sùn. Mo ní ẹ kò rí bẹ́ẹ̀ mà pé ó ní case kan tí mo fẹ́ mọ ibi tó fẹ́ já sí. Ẹ jẹ́ ká máa fi àdúrà ká máa fi ran bàbá lọ́wọ́, ká dedicate ni fún wọn, ká celebrate máa ẹ̀. Mi mẹ̀ṣẹ̀ táwọn ọkùnrin ṣẹ̀ ń gbà mí tí ìjọ ìbá ká ní case yìí wà ní other way round. Ẹ kàn imagine ibi tí Mohbad máa wà lénìí, ó máa ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́.
Thank you very much. Exactly what I'm saying. Exactly. Thank you so much. Mohbad, I don dey prison by now.
Ẹ ti jẹ́ bí àmì tíjọ́ yẹn gbà ẹ̀, bí àmì tíjọ́ yẹn gbà ẹ̀, á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. But we all know what is going on. Ṣó yé yín? And àwọn the other part yẹn tí mo máa ń listen sí wọn, mo rí pé ah, nǹkan táwọn people yìí tó ń dà síta yìí, ó ń so ọlọ́pàá mọ nǹkan tó yẹ kán ṣe. Ọlọ́pàá fail boy when he was alive. The boy is still lying down there in the mortuary, for God's sake. 8 months counting, still counting, rather, if I'm right. And you claim that this particular man,
Ta ni ìyá ẹ̀ ló block, wọ́n tún block ẹ̀ again.
Oh, the music,
Charlie bá mi wọ̀ pé.
The music, am I audible, sir?
Yes, 100. Oh, yeah, bá mi yà.
Okay, all right. Ẹ má bínú, máa tó round up.
Iṣẹ́ ní UK.
Ẹ jẹ́ kí a celebrate man yìí because
The music, ẹ jọ̀ọ́ bá wa wo orin tó wà òkè fún bàbá. Kó bá wa wá sílẹ̀ tí tó wá sí ká máa play ẹ̀.
In fact, wọ́n lè play orin bàbá yẹn náà, wọ́n lè play orin
Ẹhẹ́n, orin tó bá wà òkè, ẹ jọ̀ọ́ ká máa fi celebrate ẹ̀. Kí gbogbo wa máa kọ́ tẹ̀lé, ká máa record, kálukú tó á ti kọ́ tán, àwọn kálukú máa sọ̀rọ̀ nípa bàbá, a máa ṣàdúrà sí i. A máa fẹ́ record, kó bá wa record.
Àwọn tó ń ro kúrò bàbá kò ní sí nǹkan tó máa fi bàbá
I think we should play the sorry dedicated to him by his own son. The sorry.
Yes, yeah. So
Sorry.
That one is better.
Let me quickly make my submission and I will come down for others to speak. So ẹ̀yin mummy wa náà tẹ wà lórí platform yìí, I appreciate yín gan. Kò easy o, kò easy. I appreciate yín gan. Èmi cherish màmá gan, mo lè cherish àwọn òbí mi gan. So àwọn tó bá ní òbí láyé ń sìn tí wọn ò bá appreciate wọn when they are still there for them, I just, mo kàn máa ń wò pé ẹ mọ oore tọ́lọ́run ṣe fún yín o.
Èmi ti bàbá tèmi ti kú láti 1986. Yes, láti 1986. And I still say, I know how I celebrate him every January 10. So yìí mo mọ Yorùbá. So ẹ̀mí ọlá bàbá gùn, Ọlọ́run á fún wọn ní okun àti agbára. Ọlọ́run á dúró tì wọ́n. Wọ́n lẹ́jọ́ tó bá mọ Ọlọ́run kò kí ń jogún òfo. Ọlọ́run á dúró tì wọ́n. Mo celebrate wọn once again. The music, ẹ ṣe ẹkú gbà gbogbo. Justice for Mohbad. All of you. Thank you very much, ma.
Sàálè sàálè bá.
The music, ṣé kò sí picture tó wà òkè délé lọ ni?
Yà
Really nice celebration.
Ẹ wá, ẹ fi picture mi tó wà òkè.
Ẹ lo picture Ti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yẹn tẹ bá lè lo picture ti bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Happy Father.
Yeah, ẹ lo picture tó wà òkè ká máa kí everybody on there, ká máa fi happy birthday sí happy birthday. Oh God, happy Father's Day. Oh, tí mo pe birthday ti wà mí lórí náà dànù.
I dey play football, I dey bench Messi, bench Neymar, bench Ronaldo. Tí bá fẹ́ kọ́ mọ́.
No pẹ̀sẹ̀ ẹ̀rí. No shaku shaku. Happy Father's Day, Baba Mohbad.
Father of the year. This
Father of the year. I love you, Daddy. Your adopted daughter.
You are the world that you are the best father.
Happy Father's Day to my daddy.
No be everything go dey blame men, no. Men dey try, e no easy.
Yes, so happy Father's Day, Daddy.
You know, To all the men in the whole world, to all the good men.
Yes, so Baba Mohbad, Mohbad.
Brother DJ, DJ,
Abeg, DJ, put Put it loud now.
give the song belle.
DJ, wetin happen?
I play for my side.
I will sack you o.
Should I close?
Get the picture and sort it out. Maybe we should keep discussing Ẹ jẹ́ kó sort àwọn kan yẹn out.
Ṣé kò sí speaker ni?
I get big speaker. I'm ready for this. Oh, I have big speaker.
Ṣé kò fẹ́ play for
Mozi mute, let sugar play.
Abeg, wait, let me play.
The music ẹ bá wa wo picture yẹn tẹ bá wa ṣe picture tó bẹ̀rẹ̀.
Ẹ change picture jọ.
Ẹ ní sùúrù,
Ọba bench àdúrà.
let's give him time to sort it out now, one by one. Let's give him time to sort it out because he's going to record it and we want to share it out. So let's do it properly and
Oh yeah, let me play from my side. I want to play loud. I'm coming. Tí mo fẹ́ gbọ́mọ, mo máa gbé mi náà dò. No ṣẹpẹtẹrì o, no ṣakúṣakú o. Àdìsẹ́ o, mo lélẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ wọ̀ gbọ́n. Wọ́n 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 wọ́n. Àní yán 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 tí yán o. Ó dùn gan lórí. I want to play. Calm down. I want to on my system, please. Calm down. Small. Just patient. Hold up. Hold up. Sorry, oh, I'm delaying. Sorry for my delay. And I'm coming. Sorry.
Èló gbogbo fọ́nbù rẹ̀ ẹ̀ ṣàlàyé, no play anything again. No play anything again.
Best song, everybody best song. Sorry, Daddy, I am sorry. This kind life would tire me.
No play anything again. Àlàyé mi ò tàtọ́ sínú gbogbo gbogbo ẹ̀ sílẹ̀.
Thanks.
Ọ̀nà di òkòkò, ó dojú àlà kẹtọ́ ríra wa. Ẹ̀mí mímọ́ ti kọ́ bá mi, ẹni tí ò lè bọ̀dá mi, èmi ti lówó, mo dẹ̀ tún ní mọ́tò.
Ẹ̀mí mímọ́ ti cover mi, ẹni tí ò lè bọ́dọ̀ mi, èmi ti lówó, mo dẹ̀ ti ní mọ́tò. If I dey play football, I go bench Messi. Oh. Ah, tí bá fẹ́ pọ̀ mọ́, mo máa gbé mi náà lò. Yébò, ló ṣàkó ṣàkó, àníṣe ò wọlé. Ọba ọba ọba. Ọba ọba ọba.
Music, let's play I'm Sorry for Daddy. Ká tó bẹ̀rẹ̀ now. The music. The music.
Ó máa fi máa wọ̀, ó máa fi, ó máa fi.
Okay, ṣé ìyẹn loud dáadáa ṣá?
Láìpù ní ẹ tí ń sùn náà, ẹ mú ìtàbẹ́ bú ẹ máa mú ìtì.
And don't forget my cough syrup. Is it a wet or dry cough? Hello?
Don't take a chance. Take Vicks Actiplus. Unlike other cough syrups, its proven formula relieves.
To invite you back to my bed.
No, no, no fox hunt tonight.